A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko àti lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń láǹfààní láti gbọ́ mi. Èmi náà ni ọmọ yín, Olúwatósìn Williams, ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for all the bad leaders, aka Alógúnmáṣekà. Odùduwà ilẹ̀ Yorùbá á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ̀yin ìyá àti bàbá wa, mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò wa, ètò Masbi TV, níbi tí a ti ń sọ ojú abẹ níkòó. Lẹ́ẹ̀kan sí, màá rọ ẹ̀yin ìyá àti bàbá wa, kẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan, nítorí wípé ètò tèní yìí, ètò tó ṣe kókó ni. Nǹkan méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo fẹ́ bá wa sọ. Tí bá dẹ̀ ti bá wa sọ nǹkan méjèèje tán, mò ń bá tèmi lọ nìyẹn. Kò ń ṣe nǹkan tó máa gbà wá lákòókò rárá àti rárá ni. Lẹ́ẹ̀kan sí, mo kí yín káàbọ̀ sórí ètò Masbi TV. Fẹ́yìn tẹ́ ó wà fúngbà àkọ́kọ́, kẹ́ bá wa subscribe, kẹ́ dẹ̀ tan notification bell yín, kẹ́ dẹ̀ bá wa pín fún everybody. Lẹ́yìn tẹ́ bá gbọ́ nǹkan tá a fẹ́ sọ yìí tán, kẹ́ wá ṣe kí ni? Kẹ́ bá wa drop opinion yín sí comment section. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, never going back. Ọ̀rọ̀ méje ni mo fẹ́ mú wá kí n tó wọnú àwọn ọ̀rọ̀ tó jẹ́ kókó. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí pásítọ̀ kan tí wọ́n sọ̀rọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, tí wọ́n jíṣẹ́ tí Ọlọ́run Elédùmarè fi rán wọn, tí wọ́n ní wọ́n pe àwọn láti Ìjẹ̀bú Òru, tí wọ́n ní wọ́n pe àwọn pé àwọn ìyá wọn Onítìrí àti ìyá wọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, pé wọ́n purọ́ pọ̀. Ṣé mọ̀ pé máa yìí sọ, wọ́n ní wọ́n pe àwọn pé à ṣọmọ lágbájá, because bàbá yìí àtàwọn babaláwo yẹn, wọ́n mọra wọn rí sọ́mọ́sọ́mọ́ ṣá. Wọ́n pe pásítọ̀ yẹn gẹ́gẹ́ bí èèyàn lọ́wọ́ wípé so wípé láyé kò dá kéèyàn máa ṣe dáadáa. Wọ́n mórúkọ Kóìkì wá fún mi, wọ́n mórúkọ Mass Burial wá, wọ́n mórúkọ Èyídára wá, wọ́n mórúkọ Yorùbáwùyí wá, wọ́n mórúkọ Òmíyọ̀ wá. Wọ́n ṣá gbogbo àwa tá wà nílé, títí kan Ọmọlúkà, Bàbá Èkìtì, gbogbo wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n mórúkọ Lady K, Ọmọọba Sọjọ́, Ọmọọba Abíọ́dún, ẹ mọ̀, wọ́n kórúkọ gbogbo wa, wọ́n fún wọn pé kó pa wá. Wọ́n dẹ̀ ròyìn pé bàbá yìí gbóná bí àpáàrà. Wọ́n ní bàbá yẹn lógún débi wípé tó bá wòyàn báyìí, tó bá ní kéèyàn gbẹ sórí ìdúró ẹni àgbẹ̀. Ṣùgbọ́n nǹkan kan tó wá yà mí lẹ́nu, wọ́n ní bàbá yẹn sọ pé à wọ́n ní bàbá yẹn gbowó lọ́wọ́ wọn 40 million, ó gbà á tán, ó ẹ̀ṣẹ̀ wá jẹ́ kó yé wọn wípé wọ́n fọmọ rẹ̀ bọ̀ rẹ̀. But kò ń ṣe ibi tí mò ń lọ nìyẹn o, but ọ̀rọ̀ máa kàn ọ̀rọ̀ yẹn lè níyì. Bẹ́ẹ̀ ni bàbá yẹn dẹ̀ tú ọ̀rọ̀ yẹn síta fún aráyé kó gbọ́. Good. Lánàá aláàánú yìí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀, wá ń sọ lórí program ẹ̀ tí wọ́n record, tí wọ́n send sí mi, torí èmi tiẹ̀ kí n wẹ́ anybody wọn tó bá yẹ lẹ́yìn Kóìkì, ó yá, kò tún sẹ́ni tí mo tún wò bẹ́ẹ̀ náà, àfi ẹ̀kọ̀ọ̀kan tí bá tún wo bí àbí Yorùbá Wuyì, bẹ́ẹ̀ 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 ṣá. So èmi ò sábà lọ káàkiri nítorí pé ẹni tó bá wò gùn gbọ́dọ̀ máa wò wọ́n. Fún ìdí èyí náà, mo máa ń wo Yorùbá Wuyì dáadáa. Yorùbá Wuyì máa ń wò wọ́n dáadáa torí ìyá mi ni wọ́n. Bẹ́ẹ̀ ni wọ́n nífẹ̀ẹ́ mi, mo dẹ̀ nífẹ̀ẹ́ wọn gidi gan. Ó wá jáde lánàá, ó wá ń sọ wípé pásítọ̀ yìí, irọ́ ló ń pa, kíní kan kìnì kan. Kó ti mọ̀, kó má sọ pé irọ́ ni pásítọ̀ yẹn ń pa. Bó ṣe sọ pé irọ́ ni pásítọ̀ yẹn ń pa báyìí, tó bẹ̀rẹ̀ sí ní fira ẹ̀ṣẹ̀ lẹ́yà láì kìí ṣe pásítọ̀ yẹn. Mo kọ̀ rántí ní pé ṣé ẹ rántí ìgbà kan, bóyá LDC ẹ̀, tí wèrè kan jáde tí ó nóhun pásítọ̀, táwọn òmìnira ní tí wọ́n jọ di bágìn. Pásítọ̀ yẹn gangan gangan fún ara rẹ̀, voice note ẹ ti wà ńlẹ̀. Ó ní wọ́n ní kóun jáde ni, tí ó lóun ríran sí Chief Sunday Igboho. Kò ṣàpótí ẹ̀rí mò ń sọ ẹ̀ máa pò òtí ẹ̀rí kẹ̀yìn ò sí ní 1 to 1 million, kò sí ìyẹn mò ń sọ. Pásítọ̀ ilé ẹni tí mò ń sọ ẹ̀, ó wọ sùtánà white, ó dúró síwájú ọ̀tà, ó ń ṣe èsì mascara èsì kẹsìkẹsì tó ṣà ń sọ̀rọ̀ oríṣiríṣi. Pásítọ̀ yẹn fún ààrẹ tí wá padà jẹ́wọ́ fún wa ń sìn. Ó ní wọ́n ní kóun lọ sọ ni pé kí bàbá Akíntóyè kó tẹríba fún ìyá Onítìrí.
Ó náwọn jọ sọ ní meeting àwọn ni, ó náwọn jọ discuss ẹ̀ ni. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́kejì, ẹni tó gbé 20 million lẹ̀ fáwọn boys lẹ́kọ̀ọ́ wá pa wá, á ti mọ̀ wọ́n. Mo dẹ̀ wà very disappointed nígbà tí mo gbọ́ orúkọ ẹni yẹn, torí pé ẹni tó jẹ́ pé wọ́n ti wà ní struggle tipẹ́tipẹ́. Tẹ́ bá tiẹ̀ wá lówó lọ́wọ́ tó wó yún yín lọ́wọ́, kẹ́ ẹ gbọ́dọ̀ kówó yín sápò ní. Ah ah, ó mà ṣe o. Ẹ̀yin lẹ wá gbé 20 million lẹ̀ kọ́ máa wá wa káàkiri. Tẹni tí mò ń sọ yìí, Àgbẹ̀kọ̀yà, kàkà Àgbẹ̀kọ̀yà ni wọ́n, kó máa ró lọ́kàn yín. Ẹni tó máa ń bá wa sọ̀rọ̀ dáadáa, tó máa ń bá wa sọ̀rọ̀ dáadáa ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbọ̀ngbà tó dẹ̀ di pé wọ́n tẹ̀lé ìyàwó ní kí ni mo fẹ́ ṣe, kò kú ṣe pé bí àwọn ń fún mi owó kan náà, gbogbo owó tó ń fún wa ká fi ṣiṣẹ́ ilẹ̀ Yorùbá ni, ta dẹ̀ ń ṣe tí wọ́n dẹ̀ ń rí. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu ni mo fi sọ, kò ṣe pọ́ fún mi lówó pé gbà kó lọ fi jẹun. No, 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 no. Nǹkan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn ni wípé bọ́ ṣe ní kẹ́ má support wa mọ́. Ẹ̀yin tẹ́ jẹ́ ìyá àti bàbá wa tẹ́ wàá lu òyìnbó, tẹ́ ní investment, tẹ́ ní gbogbo ẹ̀, tẹ́ fẹ́ wá invest sílé, ẹ̀yin ló ń dá dúró, torí pé the more bẹ́ ṣe ń support àwa tá wà nílé, the more níṣẹ́ fi máa máa lọ, ló máa tún mu yá. Ìgbà tí ẹ̀dẹ̀ fún wa yìí, ṣé yẹn ní ká dákẹ́ ọ̀rọ̀ tá à ń sọ? Àdákẹ́. Gbogbo àwọn house to house awareness tá à ń ṣe káàkiri kò dúró, kò dúró rárá àti rárá ni. Kàkà kò dúró, kódà ó tún fast sí ni. So kí la wá gbé, kí la jù tó wá di pé ká máa fi 20 million fi kí a máa fi wẹ́ẹ̀míra wa káàkiri? Kí la gbé, kí la jù tẹwá ní tẹwá fún wọn 20 million kó máa wá wa káàkiri, kẹ́dẹ̀ pé ayé lágbẹ̀kọ̀yà, kó máa ró lọ́kàn yín? Ẹni tí mò ń sọ yìí, Amẹ́ríkà ló wà. Iṣẹ́ elect, iṣẹ́ tó ń ṣe jọmọ́ kó jọmọ́ electricity. Yes, wọ́n ti mẹni tí mò ń sọ. Èmi ń sọ kẹ́ lè mọ̀ pé èmi ti gbọ́ nítorí èmi ò ní pè yín. Kí ló dé? Torí a sọ pé àfẹ́ tẹ̀lé rọ́. Ṣé mọ̀ pé ńgbà tó kọ́kọ́ ń sọ̀rọ̀ yẹn pé wọ́n ní kó lọ pa wá kan, èmi kọ́kọ́ ń wò pé ṣó lè jó òótọ́ ṣá, kí ló fẹ́ pa wá fún, kíní kan kìnì kan, tèmi ti ẹ̀rù péré ni. Not until gbà tí bàbá Èkìtì pé ẹni yìí, kódà voice note wà nílẹ̀. Kí la gbé, kí la jù? Mi ní dárúkọ yín, wàláì, bọ̀ yín fún ara yín ti mọ́ra yín. 20 million tẹ fẹ́ gbélé yìí, tẹ bá ní kọ́ lọ fi 20 million yẹn, tẹ bá fún àwọn tí wọ́n ń ṣe nǹkan lé ẹ̀ẹ́kẹ́ ẹ̀ mọ́ ṣé tó máa ṣe. Tẹ́ bá tẹ̀ fáwọn àtàjà agitator, tẹ bá lọ wo àwọn ọmọ aláìní, orphanage homes, tẹ róúnjẹ síbẹ̀, tẹ ra oríṣiríṣi síbẹ̀, ó máa go far. Ṣé tájò bá dàbí ilé ni? Ṣé iná àsọ pé ká gba òmìnira ni? Ṣé iná máa sọ pé kí ẹ máa clamor fún freedom ni? Bọ̀ tó rẹ́yìn náà rí pé àjò ò lè dàbí ilé, ẹ jẹ́ ká sọwọ́ pọ̀, ká fi mọ̀ ṣọ̀kan gbé kémi gbé Yorùbá Nation. Ẹ jẹ́ ká jọ gbé project Yorùbá Nation yìí, ká jọ gbé, so that tó bá máa padà sọ ìtàn, a ní sí ní bad side of the history. Lójú ẹ̀yin kọ̀ọ̀kan, ẹ̀ kẹ̀ ń rí èmi Masbi TV gẹ́gẹ́ bí ọ̀tá ilẹ̀ Yorùbá. Ìyẹn fún ẹ̀yin ìwọ̀nba kan tí ẹ̀ tí mọ̀kọ́ tẹ̀ ń ṣe. Ṣó possible kí irú Koiki Media kó wà ní wrong side inú movement tá wà yìí? Koiki Media máa ti tẹ̀lé ìyá Onítìrí. Ṣó possible kí Yèyé Dára kí wọ́n wà ní wrong media, kó wà ní wrong side? Gbogbo world media as a whole, ṣó possible kó wà ní wrong side? Ṣó possible Ọmọlúkà tó mú ìyá Onítìrí wá, tó wá di pé ìyá Onítìrí sideline ẹ̀, tí wọ́n hùwà ọ̀dàlẹ̀ fún, ṣó possible kó kẹ́yìn sí ìyá Onítìrí, tí ó bá kí ń ṣe pé wrong side náà nìyá ìwà?
Èmi Mass B TV tó jẹ́ wípé èmi ṣàn láàrin lèmi kájé ní mo ní pẹ́kọ̀rọ̀, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé kí Yorùbá Nation tó dé láwà tí ń sọ̀rọ̀. Ọlọ́run ti kì èmi láyà bíi kìnìún kó tó di pé Yorùbá Nation dé lèmi tí ń bẹ́ anybody fà á. Fídíò tó gbé mi jáde, mo ti ń sọ̀rọ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n fídíò tó gbé mi wá sí limelight, tó jẹ́ kí gbogbo ayé mọ̀ mí lé ní fídíò yẹn ni wọ́n pè ní "Mass Burial for All Our Leaders". Ó dẹ̀ ṣẹlẹ̀ ní 2012, 2012 sígbà táwa, that's how many years? Bí 13 years tí mo ti wà ní limelight, tí ò ń ṣe pé bóyá tí mo ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ o. Ṣé mi wà ní mọ ọ̀tún, mi wà ní mọ òsì? Kábọ̀sí bọ̀ sí ẹ, kábọ̀sí bọ̀ sí ẹ wo iṣẹ́ tí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ wo iṣẹ́ tí wọ́n ti ṣe sílẹ̀. Lóòótọ́, àgbà máa ń sọ pé bẹ̀rẹ̀ kọ́ lóníṣẹ́, ṣùgbọ́n bàbá yóò tí ṣìwọ́ṣẹ́, wọ́n sì ń ṣiṣẹ́ lọ. Tó bá jẹ́ pé bàbá wa ti bọ́ sí wrong path ńsìn la máa pòwe pé ìbẹ̀rẹ̀ kọ́ lóníṣẹ́, kìíní kan kìíyẹn ò bá kan tó wà nílẹ̀ yìí mu. Ẹ̀yin náà ẹ wò, kí làwọn nǹkan tó fà tá a fi sọ pé a fẹ́ gbà òmìnira? Ẹ wo bó ṣe ń jí àwọn èèyàn wa gbé everyday. Ẹ wo bó ṣe ń kidnap àwọn èèyàn everyday. Ẹ wo àwọn atrocities táwọn Fúlàní ń commit every blessed day. Wọn ò tí dáwọ́ ẹ̀ dúró. Tẹ́yìn òpònú kan dẹ̀ wà bí kan tẹ́ ń sọ pé ẹ Chief Sunday Igboho ló stage kidnapping, Chief Sunday Igboho ló. Ẹ lọ sí Èkìtì, kẹ lọ sí Ondo State, kẹ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Ẹ lọ wo àwọn state ilẹ̀ Yorùbá tí ó súnmọ́nú, tí ó súnmọ́ Èkó bíbáyìí. Ẹ lọ wo bó ṣe ń pa àwọn èèyàn nípakúpa. Ẹ lọ wo bó ṣe ń kidnap àwọn èèyàn, bó ṣe ń kidnap wọn bíi pé kò sí security nílùú. Insecurity ó wà ní problem, number one problem tá a ṣe sọ wípé kóníkálùkù pín gàrí. Mi sọ pé òun ni ó wà lára kan tá a fi sọ wípé kóníkálùkù pín gàrí, torí pé we cannot continue to be dying and we cannot continue to die in silence while we have the opportunity to speak out. So báwo lẹ ṣe máa expect pé ká dákẹ́ nígbà tí opportunity wà fún wa láti sọ̀rọ̀, láti jẹ́ kí gbogbo ayé gbọ́ ohùn wa? Ẹ kẹ̀yìn náà ẹ wò, ọ́n jíyàn gbé everywhere. Ẹ wòye millions of money tó ń wá látòkè sọ́dọ̀ àwọn governor each state tó jẹ́ security vote, apart from gbogbo àwọn allowances tó ń fún governor, apart from salary wọn, wọ́n tún fún wọn ní security vote. Ìyẹn owó security ni, owó ń pé kógun má jà nílùú yín, kí kọ̀ọ̀kan má ṣẹlẹ̀, kí wàhálà má ṣẹlẹ̀, kí ẹ lè paná crime. Àwọn gọ́ọ̀mẹ̀ntì, àwọn tó jẹ́ aṣojú wa níwájú ìjọba, ọmọ owó yẹn wọ́n ń pín mọ́ra wọn lọ́wọ́, wọ́n ń ṣe mọ̀kùmọ̀kùn. Àwọn Fúlàní wa ń wọlé, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń rape àwọn ìyá wa, wọ́n ń bá àwọn èèyàn wa sùn. Ẹ wá ní ká tún continue. Ẹ̀ẹ̀kẹ́ yìí náà, ẹ wò gbèsè tí Buhari gbé lẹ́nujọ́ mẹ́ta yìí, bóyá náà àbí ìjẹta kọ́ ni, tó pass bill kan tó náà fẹ́ yá $800 million. Ẹni tó ń lọ lọ́ndì 29, ẹni tẹ́ sọ pé ó ń lọ ní on the 29 yẹn o, tó dẹ̀ tún fẹ́, ó tún sì ń prepare as at àná póun fẹ́ yá $800 million. Ṣèbó sì ń pass bill ni? Kẹ́ ẹ̀ mọ ijọ́ tó máa fi pass bill, kẹ́ ẹ̀ mọ ijọ́ tó máa fi bá ibi tí wọ́n ti fẹ́ ya sọ̀rọ̀, ẹ̀ mọ ijọ́ tí owó yẹn máa fi wọlé. Signal ní kíní yẹn jẹ́ fún wa tá a bá mọ̀. Signal pé probability wà pé wọn ò ní gbéjọba fún Bọ́lá Ahmed Tinubu ni. Àwa táwa dẹ́ ìjọmọ Yorùbá àtàtà tájọmọlúàbí, à ń sọ wípé òṣèlú kọ́ ló kàn nílẹ̀ Yorùbá báyìí báyìí, kò kí ń ṣe politics ló kàn. Ẹ jẹ́ kí a kọ́kọ́ jà bá ṣe máa wà láyé. Ẹ jẹ́ kí a kọ́kọ́ jà bí kò ṣe ní pa wá. Ikú tó ń pa ojúgbà ẹni, kò òwe ló ń pa fún ni. Kẹwò kan tó ṣẹlẹ̀ lẹ́kìtì ní ẹnìjọ́ mẹ́ta yìí, táwọn Fúlàní dẹ̀ wọlé, tí wọ́n dẹ̀ pa àwọn èèyàn lọ bí ilẹ̀ bí ẹni.
Kàbẹ́ ti gbàgbé títí church Ọ̀wọ̀, wọn ò mà rẹ́nì kọ̀ọ̀kan mú up till now. Up till bá ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀ máa apprehend anybody. Gbogbo ah, okay, the other time tí wọ́n lọ attack Kuje prison, a máa gbọ́ kọ̀ọ̀kan mọ́ nípa ẹ̀. A lot of things bẹ́ẹ̀ ló máa ti ṣẹlẹ̀. Ẹ wo bọ́ ṣe mọ́mọ kan tí wọ́n pè ní Deborah, ó pé ọdún kan lè níyì tí wọ́n pa ọmọ yẹn tọ́sọ̀kò pa, tí bọ́bọ́ kọ́ dẹ̀ mú ìṣáná tó dáná sun Deborah. Kí ló fà á? Látara wípé àwọn ẹranko là ń bá gbé. Ẹ̀yin náà ẹ wò ọmọ school nílẹ̀ Haúsá tó ní mind, tó lọ́kàn láti lùyàn pa, tó dẹ̀ ṣáná sí, tí gbogbo wọn dẹ̀ dáná sun ọmọ yẹn nítorí pé ó sọ̀rọ̀ ní WhatsApp group lásán lásán. Ẹ rí pé àwọn arábí ta wà pẹ̀lú ẹranko ni wọ́n. Kò dẹ̀ sí, kò sí bí wọ́n ṣe lè ṣe ẹranko kẹranko lè ṣe kó má hùwà ẹranko. Kí wá ní ọ̀nà àbáyọ? Ọ̀nà àbáyọ ni wípé kí àwa ọmọ Yorùbá ká ṣera wa lóṣùṣù ọ̀wọ̀, ká kángára wa, ká fi Nàìjíríà lẹ̀ fún wọn, ká wà dẹ̀ dúró lórí ilẹ̀ bàbá wa, ilẹ̀ Yorùbá, kí agbéṣẹ́ tí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, iṣẹ́ tí wọ́n ṣe, ká gbé lárugẹ, ká pawọ́pọ̀, ká pawọ́pọ̀. Gbogbo wa la mọ̀ pé Nigeria is not one. Bẹ́ẹ̀ ni Igbo ń claim páwọn lólórí, Haúsá ń claim páwọn lólórí, káwa Yorùbá náà gbà. Kí ló wá dé tá a lọ lọ́tọ̀ọ̀tọ̀? Wọ́n ṣe débi pé wọ́n ṣe délé ìjọsìn, Haúsá ò lè kírun ní ẹ̀yìn ọmọ Yorùbá láéláé. Kí la wá tọra wa fún? Tí Haúsá bá wo mọ́ṣáláṣí, tó bá rí pé Yorùbá lẹ́ni tó fẹ́ gbéhùn dúró, ó máa bọ́ta ni. Àyàfi tó bá jẹ́ àwọn Haúsá tí wọn kì í ṣe àwọn tẹ̀jẹ̀ Fúlàní yẹn wà lára wọn. Kábọ̀ sí bọ̀ sí, they are almost the same thing. Ẹ imagine kọ́ ọmọ school, ọmọ Deborah tí wọ́n pa, ó pọ́dún kan lé ní yìí. Today date is 12 May 2023, Friday. Ó pé ọdún kan gbáko tí wọ́n dá ẹ̀mí Deborah légbodò. Kí ló ṣe? Torí pé ó kàn sọ̀rọ̀ ní WhatsApp group, school WhatsApp group. Kìkọ́nà àwọn ọmọ, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, mi sí níbẹ̀, ìkọ́nà àwọn ọmọ mùsùlùmí wọ́n send something concerning religion sí school, sí group tó ní kó máa fi ṣe assignment. Ó dà pé yẹn wá sọ wípé pé group ìpẹ́ education kìíní ló wà fún kọ̀ọ̀kan, kò sọ jù bẹ́ẹ̀ lọ o. Wọ́n dẹ̀ wọ ọmọ yẹn jáde, wọ́n dẹ̀ nà wọ́n pa, wọ́n dáná sun. Ọmọ tó dáná sun, ó tún ṣe fídíò, ó mú ṣáná dání pé òun lòun dáná sun. Dèní ní àmọ́ ibi tọ́mọ yẹn wọ̀ o. Ẹ wo ẹni tí wọ́n lò fún vice president ti APC, Shettima, olórí àwọn Boko Haram, olórí àwọn agbésùmọ̀mí, olórí àwọn agbénipa. Ẹ wá sọ fún mi, báwo nílẹ̀ Yorùbá ṣe fẹ́ develop nígbà tó jẹ́ pé àwọn alákatakítí káwọn jàǹdùkú? Báwo ni jàǹdùkú ṣe fẹ́ jẹ olórí àwọn ọmọlúàbí tẹ̀lé expect pé kí nǹkan work out well? Nǹkan ò lè work out, torí pé àwa fún ara wa là ń fọwọ́ ara wa fa nǹkan tí ò yí. Báwo lèèyàn ṣe máa jí tó máa wò pé àwọn Fúlàní tó ń wọlé, tó ń pa wá, tó ń rape àwọn àǹtí wa, tó ń rape àwọn ìyá wa, tó ń rape àwọn búrọ́dà wa, tó ń pa àwọn bọ́dà wa pàkúpa, tó ń kidnap àwọn bàbá wa, tó ń kidnap àwọn àǹtí wa, tó ń kidnap àwọn àbúrò wa, tó ń slaughter àwọn èèyàn wa bó ṣe wù wọ́n, tí gọ́ọ̀mẹ̀ntì ò dẹ̀ fijọ́ kan apprehend èèyàn kan ṣo nínú wọn? That speak a lot. It speaks a lot. Ẹ wo nǹkan táwọn Fúlàní ń ṣe nísìnyí báyìí. Wọ́n ń pariwo Boko Haram, Boko Haram, Boko Haram. Kò sí kankan tó ń jẹ́ Boko Haram. Àkàwọn party kan wà tó ń pè ní Northern Elders Forum, Northern Elders Forum, NEF. Àwọn ló ń control Nàìjíríà. Ibi Kẹ́ máa rí pé tó bá ń sọ̀rọ̀ Boko Haram, Borno State ló ti common. Ìdí tí ó dẹ̀ ṣe common ní Borno State ni wípé orílẹ̀ tẹ́rí táwọn Boko Haram tó occupy níbẹ̀, californium ní nǹkan àlùmọ́nì tó wà lórí ilẹ̀ yẹn. Californium ọ̀dẹ̀ fẹ́ jẹ́ kí ìjọba àpapọ̀ kó wá máa wà á, kó máa fi develop gbogbo ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò. Wọ́n fẹ́ jẹ́ kó jẹ́ pé ìlú tiwọn nìkan lọ́wọ́ máa fi develop. Kẹ́wọ́ Zamfara náà, Zamfara bí kìkì tiẹ̀ lọ́ pè tó èmi inú mi ò dùn sáwọn people yìí. So ṣé àwọn tí inú mi ò dùn sí wọn ni màá ní mo fẹ́ mọ orúkọ state wọn? Zamfara. Kẹwo Zamfara bíbà, kẹwàá dúró gold tí wọ́n rí bẹ̀ yẹn. Gold yẹn, federal government ń rà lọ́wọ́ Zamfara State ní dọ́là ọlọ́la. Ẹ wo petroleum táwọn northern elders tí wọ́n occupy. Ṣebí kìlú wọn nìkan ni wọ́n ń lò fún. Wọ́n play monopoly. Gbogbo nǹkan tí wọ́n, gbogbo àlùmọ́nì tó ń jáde nílẹ̀ Haúsá, ilẹ̀ Haúsá, ìkìlẹ̀ Haúsá ló ń gbé. Sultan of Sokoto, ó ní more than 28 oil well. Ah, kábíyèsí Elédùmarè! Àwọn ọba wa kẹ̀dẹ̀rẹ́ ní ìṣú ọ̀pọ̀ ọba ẹyọ kan ṣo tó ní oil well wà. Ó lè wà, but I don't think so. Sultan of Sokoto, oil well, oil well bíi 28. Bí ìgbà téèyàn bá gbé Nàìjíríà sábẹ́ ni. Ara àwọn ìdí tí wọ́n ṣe fẹ́ jẹ́ ká pín leléyìí. Káwọn olórí wa kẹ̀dẹ̀rẹ́, àmọ́kọ́ tó ń ṣe wọ́n tẹ́ ló ń ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ Fúlàní. Ṣàngó apàbàtà apàjọjọ wọn etí ẹ̀. Fúlàní kéré tí kò tá à ń sọ yìí, wàláì tàláì. Ìwọ̀nba ń pẹ́ yín olórí wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin kẹ̀yìn fún ara yín lọ̀tá ara yín, ẹ fẹ́ òtítọ́. Bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣà, òtítọ́ tí wọ́n gbé dání ló jẹ́ kí gbogbo ẹ̀yin olóṣèlú kẹ́ máa rí wọn bí ọ̀tá yín. Wọn sì kí ń ṣe ọ̀tá yín, torí pé iṣẹ́ tí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣà, iṣẹ́ tí dókítà ń ṣe, ó tẹ́ àwa ọmọ Yorùbá lọ́rùn. Wọ́n dìde. Ẹ wo, ẹ kẹ wo gudugudu méje ẹ̀yà mẹ́fà ìtú tí wọ́n pa ní Gàngán àti Ìgúà. Sẹ́ríkì Sálíù, òun ló ń kidnap àwọn èèyàn ní Ìgàngán. Sẹ́ríkì Sálíù, ó ṣe débi pé ó kidnap ọmọ ọba Ìgàngán, ó jí ọmọ ọba Ìgàngán gbé débi pé kò sẹ́ni tó lè lọ tákù Sẹ́ríkì Sálíù. Sẹ́ríkì lásánlásán nílẹ̀ Yorùbá. Ǹgbà tí Chief Sunday Igboho lọ bá Sẹ́ríkì Sálíù, tí wọ́n Chief Sunday Igboho lọ bá wọn jà, ṣèbí wọ́n kọ̀fẹ́ fún wọn nìní. Wọ́n mí nípa pé kó má dúró bẹ̀rẹ̀ gan mọ́. Wọ́n kọ̀fẹ́ sọ fún pé kó bá àwọn èèyàn ẹ̀ sọ̀rọ̀. Lára àwọn ọmọ ẹ̀dẹ́ gbébọn jáde, wọ́n dẹ̀ pump action tako. Ọlọ́run ló sọ pé kí bàbá mi Májàsọ́lá kí wọ́n dúró dáadáa. Alákọ̀ọ́kọ́, ẹlẹ́kejì, ìyẹn ló fi wá bí bàbá mi nínú pé sẹ́ẹ̀ mo fún yín jọ́ 7 kẹ̀kẹ́ kú omi báyìí. Ẹsẹ̀kẹsẹ̀ call bẹ̀rẹ̀ sí ní wọlé ni. Bí IG ṣe ń pè ní CP ń pè ní kinní kan ń pè ní gbá ń pè làwọn ń pè. Sẹ́ríkì Fúlàní lásán lásán. Ọba ilẹ̀ Yorùbá mélòó ló lè pe IG lẹ́ẹ̀kan náà kó gbé fóònù? Ọba ilẹ̀ Yorùbá mélòó ló lè pe CP state kó gbé fóònù lẹ́ẹ̀kan náà? Ọba ilẹ̀ Yorùbá mélòó ló lè gbé fóònù kó pe Muhammadu Buhari tó jẹ́ president Nàìjíríà báyìí báyìí, kó gbé fóònù lẹ́ẹ̀kan náà tí ò ní ní kó wá bá òun l'Àbújá? Torí ẹ̀ ló ṣe ń dùn mí fún ọba Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá one, Ọ̀jájá the first. Ó máa ń dùn mí fún wọn gan, torí wípé kí ni wọ́n wo ọ̀ fi kábíyèsí aláyélúwà ọba Síjúadé, wọ́n tọpasẹ̀ wọn. Jámọ́láyà ẹ́ ọba Síjúadé, kò ṣe páwọn náà ṣèṣèlú, wọ́n ṣe, ṣùgbọ́n kí lórúkọ ẹlẹ́ aláró Níwájú Ọba Síjúadé, ah, wọ́n ní oògùn mélòó ló ní tó fi Síjúadé ṣeré? Oògùn mélòó ló ní tó fi Síjúadé ṣeré? Èèyàn mélòó ló ní tó fi Síjúadé ṣeré? Agbára mélòó ló ní tó fi Síjúadé ṣeré? Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ìlú ló máa fi ń kí bàbá. Ah, Ọba Síjúadé, ah, bàbá. Kódà ìgbà táwọn bàbá yẹn wà láyé, Fúlàní kẹ̀, Fúlàní fẹ́ kú ni. President kẹ̀, president fẹ́ kú ni níwájú àwọn Síjúadé. Ah, ọ̀rìnkílẹ̀ mìtìtì, àwọn tó ń jẹ́ ọ̀rìnkílẹ̀ mìtìtì gangan nìyẹn. Ẹ lọ wo àwọn tí wọ́n ti jẹ́ Ọọ̀ni of Ifẹ̀ síwájú. Àwọn president máa ń wá síwájú wọn, ọmọ wa ń wárí fún wọn ni, torí pé wọ́n mọ̀ pé àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá bá rérin ká sọ pé àrérin. Àwọn yẹn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọba Ògúnwùsì Ẹnìtàn, bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa amend. Mi ò wá bú yín. Àsìkò tá a wà yìí kò ń ṣàsìkò tá a máa bú àwọn bàbá wa. Mi ò wá bú yín, bàbá wa lẹ jẹ́, ṣùgbọ́n ẹ bá wa ṣàtúnṣe sáwọn àárín yẹn. Ọmọ Yorùbá ni yín o, bàbá. Táwọn olórí burúkú Fúlàní tó bá bẹ̀rẹ̀ sí ní gbé orí burúkú wọn dé, àwa ọmọ yín la máa dúró tì yín. Kẹ̀yìn náà, ẹ wò ó ní ẹnujọ́ mẹ́ta tí wọ́n náà àwọn idiot kan ń sọ̀kòlù yìí. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé kò ń ṣàwọn ọmọ Yorùbá ni wọ́n wá sọ̀kòlù ààfin, kò ń ṣàwọn ọmọ Yorùbá ni wọ́n dáná sun òòṣà. Àwọn ará bíi náà ni wọ́n ń lọ mọ́ra wọn, ni wọ́n ń lò àwọn èèyàn against yín. Àwọn dẹ̀lẹ́yìn tún gbọ́ tẹ̀lé. Ó jẹ́ kí, okay, for instance, tẹ́ bá fẹ́ rí Buhari sìn, kẹ́ máa gbé adé number one, adé number one gbogbo ilẹ̀ Yorùbá, kẹ́ máa gbé lọ bá president, kẹ́ máa gbé lọ bá governor. No, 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 ó rí dínkù yín gan. Ó lójú ọba tó máa ń rọ̀ ní ẹ́. Ọba tí ó bá dúró re kò lè rí Ọ̀nìrìṣà ẹ́ nígbà tó ní sì ń jọ́ ni. Ah, ẹ lọ bèèrè tán Ọba Síjúadé. Ah, káwọn ọba tó jẹ́ wípé táwọn ọba bá gbọ́pọ́ ń bọ̀ báyìí, wọ́n máa bẹ́ẹ̀ lúgbó ni. Ó lójú ọba tó máa dúró. Kí ló jẹ tẹ́lẹ̀kùn tó máa sọ pọ̀ ní bọ̀ tí wàá dúró? Ọ̀ à, ó lójú ẹni tó rójú Ọ̀ọ̀ni. Yes, ó lójú ẹni tó máa sọ pé ẹni tó ń jẹ́ Ọọ̀ni of Ifẹ̀ lélẹ́yìí, torí pé kí ni bàbá máa wá gbogbo ẹ̀ wá sílẹ̀ ni. Kí ló jẹ tẹ́lẹ̀kùn káwọn bàbá tó jẹ́ pé tó bá wú ẹ̀ báyìí, tó bá ranjú báyìí, kò lè gbẹ sórí ìdúró. Tó bá wú ẹ̀ lásán, kẹ̀mí lè bọ́ lára ẹ̀. Ṣé irú ẹ̀ sì wà nílẹ̀ Yorùbá mọ́? Ó wà, kò sí pé kò sí, ṣùgbọ́n àwọn tó ní tó jẹ́ kó wà nípò yẹn, wọn ò fi wọ́n síbẹ̀ mọ́. Ara ìdí tá a ṣe ń sọ nìyẹn pé a ní láti padà sí ilẹ̀ Yorùbá, a ní láti gba òmìnira, a ní láti dá dúró bá ṣe wà láti ilẹ̀. Ẹ̀yin náà ẹ wò ó, ṣé bá ṣe wà tẹ́lẹ̀, ṣé kò dájú bá ṣe wà nísìnyí lọ ni? Ẹ̀yin náà ẹ wò, èèlò ló ń ṣe passport, international passport nílẹ̀ Yorùbá? Tí ẹ bá fẹ́ ṣe passport nísìnyí, ó nira gbọ́dọ̀ ní pé o fẹ́ gbà lẹ́sẹ̀kẹsẹ̀ tàbí níjọ́ kejì, o fẹ́ gbà láàrin ọ̀sẹ̀ kan, my brother, o kò gbọ́dọ̀ ní almost 200,000 lọ́wọ́ sí 150,000 kó fẹ́ kọ́ bẹ́ẹ̀ ṣe passport kí o lè rí gbà lẹ́sẹ̀kẹsẹ̀, tí o ṣe kó fẹ́ gbà after 6 months, one year, tọ́lọ̀ ń gbọ́ bá ní kó jáde. Ẹ lọ sí Ìkẹjà ní passport office, kẹ́ wo èrò bó ṣe ń kú bẹ́ẹ̀ everyday, nìkan tó jẹ́ pé kò ń ṣe pé wọ́n import ẹ̀, ibẹ̀ náà lọ ti ń ṣe. Then kílódé tí wọ́n fún àwọn èèyàn freely? Gbogbo nǹkan ló fi ń níyàn lára ní location 9. Tó bá wá fẹ́ parọ́, wọ́n á ní ẹ pátá Àbújá ni wọ́n ti ń kó bọ̀. A lot of things lẹ máa fẹ́ lọ ṣe, lọ́ máa sọ pé pátá Àbújá ni wọ́n ti máa kó wá. Ara àwọn ìdí tá fi ń sọ fún yín nìyẹn wípé ẹ jẹ́ ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kọ́ máa sọ fún wa pé àtìbàdàn ni wọ́n ti ń kó bọ̀, káà wá bí wọ́n wípé ìrìn mélòó ni Èkó síbàdàn? Gbogbo àwọn kan ẹ lọ́ fi ń scam àwa ọmọ Yorùbá.
Ẹ lọ sí passport nílẹ̀ Haúsá, almost 11,000 ni wọ́n fi ṣe passport. Wọ́n fi ń bẹ̀ wọ́n ni. Voters card, wọ́n fi ń bẹ̀ wọ́n ni. National ID card, wọ́n fi ń bẹ̀ wọ́n ni. Education, wọ́n fi ń bẹ̀ wọ́n ni. But kẹ́ wo lẹ̀ Yorùbá, kò sí àǹfààní kankan tí àwa ń jẹ nílẹ̀ Yorùbá, torí wípé wọn ò rí wa bí ọmọ Nàìjíríà. Kàwa náà dẹ̀ mọ̀ pá kì í ṣe Nàìjíríà, ọmọ orílẹ̀-èdè Yorùbá ni wá. Kí ló wá dé tẹ̀yìn àgbààgbà wa tẹ́ lè sowọ́pọ̀ kẹ́ sọ pé no, enough is enough? Ẹ má wò pé ẹ ìjẹkújẹ ta ti jẹ, property ta ti gbà, kíníkan kíníkan ta ti gbà. Mo fẹ́ jẹ́ kẹ́ máa rántí bí ẹ bá ṣe ń rò yẹn pé ah, tí bá já fún Yorùbá Nation, tó bá gbà tán, ẹ kíníkan kíníkan, pé tí a bá kú gba orílẹ̀-èdè náà tán, ọ̀ọ́ni jẹ́ ń jọba mọ́, àbí wọn ní jẹ́. Mo fẹ́ kẹ́ mọ̀ lọ́kàn yín pé gbogbo àwọn kò tẹ wà ẹ́ náà, ẹ tẹ́ ẹ lè gbé sọ́run, ẹ lè gbé lọ sọ́run. Ẹ jọ, ó ní kankan tó wọlé ń sìn yìí, máa gbé gbó wa. Ẹ ok, nǹkan kan wọlé ń sìn yìí, ẹ jọ, ẹ jọ, má bínú. So bí mo ṣe ń sọ lọ, kò sí nǹkan tó dàbí ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ṣebí à ń sọ fẹ́yìn èèyàn wa, a ní kẹ́ má dìbò. A sọ fún yín pé àwọn tẹ́ ń wo ìkó olórí burúkú ni wọ́n. Àwọn ìjọba ta ní tó wà ń ta yìí, wọn kì í ṣèjọba mẹ̀kúnnù, wọn ń ṣe ìjọba slave master ni wọ́n. Ó yẹ inú ẹ̀ wò, ǹgbà wo ni wọ́n sì dìbò fún Sanwó-Olú tó ti lọ ń wọlé níbẹ̀ jù Lẹ́kì báyìí báyìí? Gbogbo àwọn tó wà níbẹ̀ jù Lẹ́kì, ọ̀pọ̀lọpọ̀ wọn nísìn títì lọ ń sùn, tó ń protest every day pé Sanwó-Olú ń wọlé àwọn, Sanwó-Olú ń wọlé àwọn, pélé táwọn rà, táwọn ní sí ọ̀fọ̀ lọ́wọ́, táwọn ní gbogbo ẹ̀ lọ́wọ́, nítorí pé àwọn lọ́wọ́ lágbára. Ó tẹ́wọ́n máa padà gbọ́ nísìn, kó lè jẹ́ pátá Àbújá ni àṣẹ ti wá pé gbogbo ilé tó wà níbí báyìí, ẹ lọ wo, ká fẹ́ fi ṣe presidential kìnnìkan kìnnìkan. So kò sí nǹkan tó dàbí ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ká dá dúró ló ti pé wa jù, ká dá dúró ló ti pé wa jù. À ń sọ fún yín, ẹ má dìbò, ẹ má ṣe kinní kan, káwọn ará bí yóò ṣèjọba mùjẹ̀mùjẹ̀ ni wọ́n. A sọ fún yín, but ìgbà tá à ń sọ ń gbà yẹn, ó ń dàbí pé a kórìíra yín ni, ó ń dàbí pé à ń dìtẹ̀ ìjọba ni. Ẹ mọ̀ pàwà gangan la nífẹ̀ẹ́ yín. Àwa ti mọ̀ pé olórí burúkú ni wọ́n. Ìwà tó máa wá wù ó yẹ inú ẹ̀ wò nísìnyí báyìí, wọ́n ń wọlé yín káàkiri. Ẹ wá àzùmí pé bóyá gbogbo wa ti jọ pawọ́ pọ̀, tàjọ ń pariwo Yorùbá Nation, tí wọ́n ṣe election, tí wọ́n ṣe kankan, tó jẹ́ pé gbogbo wa wà ní round table, ṣé máa náà fẹ́ wó ilé ẹnìkan? Kò jọ ọ̀n wọlé yín, wọn ò provide ilé fún yín, wọ́n dẹ̀ tún wọlé tí ẹ tún jìyà. Ẹlòmíì wà, 30 years ló fi kọ́lé ẹ̀. Ẹlòmíì wà tó fi kọ́ kẹlòmíì nùbẹ̀ jù Lẹ́kì yẹn ẹ́, ó ti ń kọ́lé ẹ̀ bọ̀ láti 20 years ago. Kẹlòmíì ti ń kọ́lé ẹ̀ bọ̀ láti 40 years ago. Ẹlòmíì wà tó máa fi kú ló fi máa amend ilé ẹ̀. Ìjọba tí ó provide iṣẹ́ fún yín, tí ó provide ọ̀nà tẹ́ máa fi rówó fún yín, tí ó provide anything fún yín, ẹ tún jìyà. Kẹlòmíì wà, á sanwó school ọmọ, á fọmọ lóúnjẹ, á sanwó lé, á san gbogbo ẹ̀ kó tó di pé ó tu owó jọ ẹgbẹ́ kan tó fi ralẹ̀, kó tó yọ one room, kó tó yọ two room, kó tó yọ three bedroom flat, kó tó dilé odindi, pé kóun náà tiẹ̀ kúrò nẹni tó ń sin kọ́kọ́rọ́. Ìjọba wa débẹ̀ ńjọ́ kan, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wo. Ẹ̀yin dẹ̀ lẹ gbé àwọn ìjọba yìí síbẹ̀. Tẹ bá pe Sanwó-Olú, tẹ bá bí nísìn, kó lè sọ pátá Àbújá ni òfin ti wá. Yes, nǹkan tó máa ń sọ nìyẹn.
Àwọn bàbá àṣàlẹ̀ wọn ni wọ́n sọ fún wọn wípé báwa gbalẹ̀ báyìí. Wọ́n á wá sọ fún yín pé project kọ́ lọ ni wọ́n fẹ́ fi ṣe. Wọn ò dẹ̀ tún ní fún àwọn ènìyàn ní kọ́bọ̀. Kẹlòmíì wà tó bá ní kọ́ fún ní 20 million, kó lè jẹ́ 5 million ló máa rí gbà. Tẹ́lòmíì bá tiẹ̀ rí 5 million gbà gan, kó sọpẹ́. Kẹlòmíì ò ní rí kọ́bọ̀ gbà. Kẹlòmíì wà, ìrònú ẹ̀ ló máa wà lára ẹ̀ tó máa fi jáde láyé. Kẹlòmíì ti ní stroke báyìí, kẹlòmíì ti ní stroke lórí pé wọ́n wọlé ẹ̀. Kò dẹ́ pé fẹ́ provide ilé kọ̀ọ̀kan fún wọn. Ẹ̀yin náà ẹ wọlé tí Ṣèyí Tinubu rà sí London, ilé $11 million. Ẹ jẹ́ kí a jọ ṣe calculation ẹ̀, ká tiẹ̀ sọ pé dọ́là wà ní 750, kí a mú bẹ́ẹ̀. Ẹ jẹ́ a jọ wò ó, ká assume pé wà ní $11 million, àbí? Ok, 750 times 11, one, two, three, four, five, six, 8.250 billion, 8.250 billion. Iṣẹ́ wo ni Ṣèyí Tinubu ń ṣe? Iṣẹ́ wo ni Ṣèyí Tinubu ṣe tó fi ní property tó worth, tí ó fi ní tí kan náà àwọn ilé tó rà ká tó rà fi jẹ́ ₦8.250 billion? Ṣe rí àwà ara wa là ń ṣera wa. Ìgbà tí Chief Sunday Igboho dìde, a máa fi bẹ́ẹ̀ rí àwọn èèyàn lẹ́kọ̀ọ́ tí wọ́n jáde tán, àyàfi àwọn kọ̀ọ̀kan tá à ń rí tó jáde tán. Ó yẹ wá wò ó, tó bá pé bí Chief Sunday tàbá lè máa wò lọ wò bọ̀, gbogbo àtà fún wa ń ṣe rally, tẹ́yìn tẹ wà lẹ́kọ̀ọ́, tẹ́ attack wa, tẹ́ ń pa àwọn èèyàn wa. Ó yá, nísìnyí báyìí, ẹ wá kẹ́ bá lè mọ̀ pé Ọlọ́run ẹ̀san kẹsàn ló dé bá most of yín. Ẹ̀yin kan kẹ̀yìn ará Èkó kan náà yìí náà ni wọ́n ní kẹ́ wá attack àwa tá à ń ké, tá à ń sunkún torí tiyín, nítorí tiwa, nítorí titi tẹ̀yìn náà. Tá wá sẹ́kọ̀ọ́ tí ẹ yìnbọn pa àwọn èèyàn. The last time tá wá náà tí wọ́n tún rán yín, tí ẹ tún wá yìnbọn pa àwọn èèyàn wa. The same àwọn olórí burúkú tí wọ́n rán yín kẹ́ wá ṣiṣẹ́ bí yìí, àwọn náà ni wọ́n tún wó lẹ́yìn yìí. So ta ló ń tanra ẹ̀? Who is fooling who? Ta ni wọ́n ń tàn? Ta ló ń tọ̀yàn? Ta ló ń tanra ẹ̀? Kàwọn ará bíi wọn, mo fi Ọlọ́run búra fún yín, wọn ò ní kankan tó fẹ́ ọ̀fà yín bí kò ṣe pé kó tún ba ayé yín jẹ́ sí i. Ibi tó bá yín dé yìí, tó bá wá wù yín kẹ́ support Yorùbá Nation, tó bá wù yín kẹ́ má support Yorùbá Nation, ẹ máa jẹyan yín ṣu, kẹ́ máa jẹ breakfast yín dáadáa, ẹ máa jẹ tẹ máa yó normal normal. Ṣèbóhùn lẹ́ ń jẹ lọ́wọ́ yìí, mi ò fi yọ yín o, ṣùgbọ́n àkàwá ń fi ọ̀rọ̀ yẹn fi ṣe àkàwé ọ̀rọ̀ kẹ́yìn náà wò pé ara ìdí tá a ṣe sọ wípé a fẹ́ ìjọba location 9 mọ́ lélẹ́yìí, pé ẹ jẹ́ kí àwa ọmọ Yorùbá ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ṣó possible kí o gbá wà lọ́ndà Yorùbá Nation, kí president wa ní kó lọ wó ilé ibì kan? A ní bí pé kí lé tó fẹ́ wò yìí, kí ló fẹ́ fi ṣe? Kí gómìnà náà fẹ́ wọlé, ká máa ní kí ló fẹ́ fi ṣe? Ṣó lè parọ́ mọ́ Àbújá mọ́? Ó lè parọ́. Tó bá sọ pàtó ọ̀dọ̀ presidency, tí a bá gbé fóònù, tá a bá pe àwọn tó jẹ́ family president, kẹ́ bọ́mọ yín sọ̀rọ̀ o, kó fẹ́ wọlé bàbá lágbájá, ẹbí la máa jẹ́, ara la máa jẹ́. Nǹkan táwa ń sọ fún yín nìyẹn. Ṣùgbọ́n gbogbo bá ṣe ń sọ, ó ń dàbí pé àwa à ń tako ìjọba. A kì í ṣe ọ̀tá ìjọba. Kódà a kì í ṣe ọ̀tá àwọn olóṣèlú, a dẹ̀ kì í ṣe ọ̀tá èèyàn tá à ń jà fún náà. Àwa gangan ló jẹ́ kẹ́yìn èèyàn kẹ́ nífẹ̀ẹ́ jù, torí pé ìjà tá à ń jà yìí, ìjà gbogbo wa jọ ní, ìjà àjàjà ní, àjọjà ní. Kò jẹ́ kẹ́ dá wa dá. Ó yẹ inú ẹ̀ wò nísìnyí báyìí, ká àwọn olórí burúkú kan máa ṣàǹfààní, wọ́n wá láti ìlú òyìnbó, wọ́n wá láti ìlú òyìnbó kọ́ wá campaign fún Tinubu. Ara wọn ní Yínká TNT.
Kára wọn ní ọ̀kan lọ́mọ tàtúlù tí kódà pa àwọn méjì ẹ̀ náà lọ wálé. Mi mọ̀ bóyá ààbọ̀ lọ rẹ legacy wa, bọ̀bọ̀ tó wà ní France tí wọ́n gbé lábọ̀ lọ rẹ kàbọ̀ lọ rẹ legacy tó lo document fake. Ọmọ yìí, ó yà wọ́n náà wò, tí Nàìjíríà bá dà, ṣé wàá máa fi páálí Brazil fi wọ France? Kí ẹ ló fi máa mọ̀ pé káyé gbogbo ẹ̀yin tẹ̀ ń camp tẹ wálé, káyé gbogbo ẹ̀yin tẹ̀ ń campaign fún Tinubu yìí, gbogbo ìyẹn ló máa mọ̀ pé ayé gbogbo yín ti bàjẹ́ málámálá. Ìwọ tó wà ní France tó lè lo páálí Nàìjíríà fi wọlé, fake páálí ni o lọ lò kí wọ́n lè jẹ́ kó wọlé. Ó yá, sọ fún mi, the same Nàìjíríà yìí ni wọ́n tún campaign pé kó continue. Àwa sọ pé àbá Nàìjíríà jà, ẹ ṣáà fi àwa Yorùbá sílẹ̀, ẹ jẹ́ ká máa lọ. Òkò lórí burúkú ọ̀kan lọmọ ń sìn yìí, ó ní voice note ẹ̀kan tó jáde ń sìn. Voice note yẹn nísìn, ọ̀kan lọmọ ń sọ níbẹ̀, ó ní ẹ tí Saheed bá ti ta sóhun mọ́, nípò wò ní ta sí Saheed Shittu ìsìn báyìí, pọ̀rọ̀ Yorùbá Nation yẹn lòun fẹ́ máa tákù, pé òun máa ń láwọn tó máa ń fóun lówó kíníkan kíníkan. Voice note mi kàn fẹ́ play voice note yẹn ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ voice note yẹn, kẹ́ message mi, mo fi Ọlọ́run búra, màá fún yín. Kódà gan, mo lè torí ẹ̀yin tẹ́ jẹ́ fans mi kí n lọ upload voice note yẹn sí Facebook mi, Mass BTV 5 or Mass BTV, kíkọ́ni méjì, màá upload ẹ̀ sí níbi tí Ọ̀kanlọ́mọ Emir ti ń sọ jáde. Kí tiẹ̀ wo ti bá lè play ẹ̀ bọ̀. Ah, kódà pé ní fóònù tí mo fi ṣe program yìí ló wà mú bọ̀. Ẹ jẹ́ wo náà, tó bá wà níbí báyìí, màá play ẹ̀ fún wa ní ibi tí Ọ̀kanlọ́mọ ti ń sọ wípé gbogbo nǹkan tóun ń ṣe, torí owó lòun ṣe ń ṣe, pé Sunday Igboho láṣìírí lọ́wọ́ òun, pé ṣùgbọ́n ṣá òun nídìí owó kíníkan kìnìkan, pé Islamic fracas tóun ṣe ò yọ owó mọ́. Mo fi Ọlọ́run búra fún yín, voice note yẹn, orí fóònù tí mo fi ṣe program yìí ló wà. Mo promise yín, kẹ́ message mi, tí n bá dẹ̀ send ẹ̀ sí yín, kẹ́ lọ wo orí Mass BTV. Tí bá parí program yìí, tí bá ti ju program yìí lẹ́sìn, tí èèyàn wá ti ń rí wò, màá lọ upload ẹ̀ sórí Mass BTV àti Mass BTV 5 ní Facebook. Ẹ̀yin ará bíi ẹ̀ ń gbé ìlú òyìnbó, ẹ̀ ń enjoy free education, ẹ̀ ń enjoy free electricity, ẹ̀ ń enjoy standard education, ẹ̀ ń enjoy 100% electricity, ẹ̀ ń enjoy 100% road, 100% housing, 100% medical care. Àwa kan wá dìde, àwa sọ wípé àsìkò pásìkò ti tó o, pé tá a ṣe ní Nàìjíríà tó o. Ẹ lè join wa láti support wa nìyẹn. Ṣó jẹ́ kí ẹ tún máa takò wá ni? Kẹ ẹ wàá rí kankan ṣe, ẹ wá ń takò wá. Fún ẹ̀yin èèyàn wa, kẹ́ lè mọ̀ kó tọ́ ni mò ń sọ. Ara àwọn ẹranko tí wọ́n wà ní Nàìjíríà bíbáyìí tí wọ́n ń support mú Nàìjíríà, tó ń support Tinubu, tó pera wọn aṣáájú bloggers, ẹni tó jẹ́ president wọn ló sọ̀rọ̀ nùkíní. Kẹjẹ́ kí n play voice note tí díọ̀ tí ẹ̀kẹ́ gbọ́. Wọ́n pè ní Ọba Bíntín, Ọba ńlá Elizabeth. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tí Buhari jẹ́ president wa, ó ń jáde Buhari. Nísìnyí báyìí tí wọ́n tún ti mú Tinubu, òkó tún ti sọ̀rọ̀ ẹ̀ ní Adé Tinubu. Kẹ́ lè mọ̀ pé lórí burúkú ni, kò tí ẹ̀ ro bóun ṣe máa build career ara òun. À ń sọ fún gbogbo yín pé àwọn ará bíi nǹkan tó máa jẹ ló ń wá. Kò sí pé wọ́n nífẹ̀ẹ́ ẹ̀yin èèyàn wa bí àwa ṣe nífẹ̀ẹ́ yín. Ìfẹ́ táwa ní, ok, ṣé èèyàn kan fún mi salary ni? Nobody is paying me. Mi ò dẹ̀ mi. Ẹ̀yin tẹ́ jẹ́ follower wa, ta ni mo message pé kó fún mi lówó? Tẹ́ bá fún mi, màá gbà á bọ̀. Kò sẹ́ni tó máa ní mò ń message pé mò ń tọrọ owó lọ́wọ́ òun. Tẹ́ bá fún mi, màá gbà á mi, because mi ì ṣe nítorí owó. Kí Yorùbá Nation tó dé, èmi pàápàá jùlọ, mo lè má lè sọ nípa àwọn míì. Èmi o, kò sẹ́ni tó lè mú voice note mi jáde níbi tí mo ti ń tọrọ owó lọ́wọ́ òun. Tẹ́ bá fún mi, màá gbà á.
Àwa ò ṣe nítorí owó, àwa ń ṣe nítorí ọjọ́ iwájú àwọn ọmọ tí a ti bí àti táì tí bí àti tá tún sì máa bí àti táwọn ọmọ tá bá bí máa bí. Kẹ́ lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ páwọn tó pe Ọlásíwájú Black Bloggers pé ebi ló sún wọn débẹ̀. Màá play voice note yẹn fún yín sì kí ẹ gbọ́, ẹ máa gbọ́.
Ìdá Fúlàní ẹ wá gbé àwọn tó ṣiṣẹ́, ẹ wá ṣe ẹ wá ṣe wèrè.
Gbẹ́nu òṣì Gbẹ́nu òṣì sọ̀njàre, kó dákẹ́, kó fara òṣì balẹ̀. Ẹ mo fẹ́ jẹ́ kẹ́ so ẹ gbọ́ báyìí nísìn.
Wá ṣe Ẹ wá ṣe wèrè àbí kẹ́lẹ́ mi sun yín kó má jìbọn kò ní dáfẹ́ ní tó ní dá Fúlàní.
Fara òṣì balẹ̀. Ṣé ń gbọ́ wèrè?
Ẹ wá gbé àwọn tó ṣiṣẹ́, ẹ fọwọ́ rò, ẹ bá mi ṣí àfijọ́ ìkójọ́ àwọn tí ò tó àìkó dédé. Ẹ̀yin ẹgbẹ́ APC, ẹ̀yin influencers tẹ wà ní APC, Ẹ má provoke wa.
Ṣé ń gbọ́ wèrè? Ṣé ń gbọ́ wèrè?
Ẹ má provoke wa.
Dákẹ́, kó gbẹ́nu òṣì sọ́hùn. Mo fẹ́ jẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́ voice note yìí ni o.
Kò dìgbà tá a bá lajúlẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Ẹ̀yin, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi jẹ́ kó kan senator lóyún, kẹ́ẹ̀dẹ̀ jẹ́ kó kan àwọn governors, kó kan àwọn èèyàn tá à ń support.
Ṣé ń gbọ́ wèrè?
Ẹ jẹ́ kó kan àwọn èèyàn tó lórúkọ ní APC, all the influencers, let them see this one.
Olóòrùn.
Ẹ jẹ́ kó kan bàbá Tinubu náà, kó dẹ̀ kan àwọn ọmọ bàbá Tinubu.
Ṣé Tinubu mọ̀ ìyá ẹ̀ rí ni? Tinubu mọ̀ ìyá ẹ̀ rí?
Leaders.
Kò mọ̀ ìyá ẹ̀ rí for many years.
Ọbáni Elizabeth lórúkọ mi jẹ́. Kò sẹ́ni tí ò like owó. Táwa kan bá support yín, tá à ń sọ pé APC láwà, tá à ń ranjú lórí social media, tá à ń ranjú, àwọn kan ọmọ kan wà bẹ́ẹ̀ tó yẹ kó kàn support yín, tó jẹ́ pé ọmọ mi ti gba ìpè tèpètèpè ni wọ́n fi ń sọ, wọ́n fi ń bá àwọn ọmọ APC sọ̀rọ̀. Tó bá tẹ̀ wá ní group tó ètò ọmọ APC jù, àwọn ọmọ obedient yẹn ni.
Ṣé ń gbọ́ wèrè?
Àwọn ọmọ mi sunkún kiri lórí social media báyìí just because wọ́n support APC. Àwọn kan, ṣé ẹ mọ àwọn tó support yìí ni? Àwọn kan ní, àwọn kan ní ẹ kò ń ṣe APC kìíní is a dealer bóyá from Ṣèyí Tinubu. Ṣèyí Tinubu náà gbọ́dọ̀ ṣerú ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ṣe list tẹ́mi rí tó bọ́ sáyẹn, tí ẹ bá tún list yẹn ṣe, mo fi Ọlọ́run búra, ìpìlẹ̀ máa gbà.
Ṣé ń gbọ́ wèrè? Ṣé ń gbọ́?
Èpè number one. Àwọn kan ló ń ṣiṣẹ́ náà forí gbèpè torí yìí o. Àwọn kan ló ń ṣiṣẹ́ ni wọ́n forí gbèpè nítorí tí wọ́n ṣe pé àwọn tó ṣe course lẹ́nu ìjẹta yìí, kó ṣe pé torí àwọn tó ṣe course lẹ́nu ìjẹta yìí lẹ́sẹ̀, àwọn máa kọ àwọn list orí burúkú kan. I was so surprised. Mo rí list boy kan wà bẹ́ẹ̀ yẹn, Liberty, Liberty lórúkọ ọmọ yẹn jẹ́.
Ṣé ń gbọ́?
Mo fi Ọlọ́run búra, téèyàn bá fi ọmọ yẹn sí committee kan mí nígbà fún yín, máa dó tì yín. Liberty, Liberty tó jẹ́ pé ojoojúmọ́ ló máa ń ṣépè fún Tinubu. Liberty tó jẹ́ pé ojoojúmọ́ ló máa ń sọ̀rọ̀ sí Tinubu. Liberty tó jẹ́ mo ti block ti Liberty, ó ti tọ́ ẹ̀mẹ́rin. Ọmọ Ọ̀ṣínbàjò ní Liberty. Nígbà tí Ọ̀ṣínbàjò ti wọlé, gbogbo àwọn group yẹn pátá, gbogbo àwọn tó wà lórí kíní Liberty yẹn, ọ̀nà ọgbọ́n join ní Obi ni. Ojoojúmọ́ èmi nìkan máa lọ máa bá ìjà bẹ́ẹ̀ làwọn akọ́ra.
Máa rójọ́ wèrè ẹ lọ, mò ń gbọ́.
Pé kí ni Tinubu gbà lọ́wọ́ ẹ̀? Kí ni Tinubu gbà lọ́wọ́ ẹ̀? Liberty, Liberty Badmus Ọláwálé, ta ló lọ fọmọ ẹ sí media? Báwo lẹ ṣe retí media yín? Báwo lẹ ṣe kọ́ àwọn olókọ?
Ṣé ń gbọ́?
Ẹ fi ọmọ yẹn sínú media. Liberty mi ò ṣẹ̀ mí o, ṣùgbọ́n ó ṣẹ̀ mí o, ṣùgbọ́n lórí eléyìí ó ní ṣe committee yẹn.
Ṣé ń gbọ́?
Liberty, ó ní ṣe committee yẹn.
Ṣé ń gbọ́?
Ó ní ṣe committee yẹn. Tẹ́yìn èèyàn bá bá mi share fídíò yìí, èpè lẹ́ máa gbà. Ẹ bá mi share kókó àwọn leader wa lára.
Gbẹ́nu òṣì.
Ẹ bá mi share kókó.
Gbẹ́nu òṣì ẹ sọ̀hún. Ṣé àsọ fún yín ni? Ṣẹ́rí àwọn, ṣẹ́rí obìnrin tẹ̀ ń wò yìí, ó wà ní àwọn tó gbógun ti Chief Sunday Igboho.
Ó wà náà tó gbógun tì mí, ó wà náà tó gbógun ti gbogbo àwa Yorùbá Nation Media, torí wípé kò yé. Wọ́n máa ń sọ pé illiteracy is a disease. Mo máa ń jiyàn, ṣùgbọ́n lẹ́nujọ́ mẹ́ta igun èmi kan ti fẹ́ máa gbà pé lóòótọ́ lóòótọ́, àrùn ní téèyàn bá kàwé. Lóòótọ́, ẹlòmíì wà kò kàwé, ó ka ọgbọ́n, ṣùgbọ́n inú ẹ̀ wò ó máa bó ṣe ń constitute nuisance. Òun tẹ̀lé lóṣèlú nítorí owó. Tó bá fún ẹ, ọba ńlá Elizabeth, tó bá fún ẹ lówó, ṣọ́ fẹ́ fún ọmọ tó bí lówó? Tó bá tiẹ̀ tó wá tijú, tó bá fọmọ tó bí lówó, ọmọ tọmọ ẹ bá bí, ṣólóṣèlú fẹ́ fún lówó ni? Ẹ ro títí 70, 80 million ọmọ Yorùbá tí yà ń jẹ káàkiri àgbáyé. Ẹ róye kẹẹ̀rọ millions of ọmọ Yorùbá tó wà káàkiri àgbáláyé tí wọ́n ń treat anyhow. Tẹ bá gbọ́ṣẹ́ tẹ́lòmíì ṣe nílùú òyìnbó, tẹ bá gbọ́ṣẹ́ tí ẹlòmíì ń ṣe, kẹlòmíì ò lè ṣiṣẹ́ tó ń ṣe nílùú òyìnbó, kò lè ṣe Nàìjíríà, kò lè ṣe nílé, kò lè ṣe nílẹ̀ Yorùbá. Ìtìjú ò ní lè jẹ́ kó ṣe. Ẹ wo báwọn òyìnbó yìí ṣe ń treat wa káàkiri. Ẹ wo àwọn òyìnbó yìí, ẹ wo bó ṣe ń treat wa lu òyìnbó bíi pé àjámọ̀ nǹkankan. Ṣe mọ̀ pé àwọn olórí burúkú tí wọ́n dẹ̀ ń fà lélẹ̀ yìí, nígbà táwa bá jáde, tó jẹ́ kí gbogbo àjọ gbárùkù tira wa, ká gbárùkù ti òótọ́, ká ṣe débi wípé country yìí break, ká gba òmìnira, ṣé irú ẹ̀ yìí, ṣé wàá máa sunkún ni kó tó fún ẹ nìkan tó bá tọ́ sí ẹ? Ṣó tiẹ̀ máa dúró de pé kò campaign fẹ́yàn kan fún ẹ lówó ni? Because ó máa níṣẹ́ tó ń ṣe lọ́wọ́, ó máa níṣẹ́ tó ń ṣe tó fi ń bọ́ra ẹ. Pàǹdà ló ń tà o. Ó máa ń pàtẹ àwọn nǹkan kan sí ẹ̀yìn sẹ́yìn kámẹ́rà ẹ̀ tí ó bá ń ṣe live program. A dẹ̀ sọ fáwọn idiot káwá ti mọ̀ wípé elébi ni wọ́n. A dẹ̀ sọ fún yín pé ẹ má kó rádaràda yín bá wa, ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá gbòmìnira. Ẹ ń pariwo Tinubu ló lè ṣe, kíní kan ló lè ṣe, igbá kan ló lè ṣe. Kí la gbé, kí la jù? Ṣebí wọn ì tí bẹ̀rẹ̀ fake ìjọba tó fẹ́ ṣe ni wọ́n ti sideline yín nísìnyí. Nígbà kí wọ́n tó ṣe election, tẹ bá rí bí nuisance yìí bó ṣe ń fáyà wa Yorùbá Nation, ẹ tí gbọ́ kankan o, kẹ máa gbọ́ bọ̀.
Fún àwọn leader wa lára, a ní àwọn ọmọ youth tí wọ́n ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́ lójú méjèèjì, tí àwọn ọmọ yìí wọ́n ọ̀sùn wọn òwò wọn gba kọ́wọ́ lọ́wọ́ APC. Liberty ṣé torí pé ọmọ VP, ọmọ vice rí, àwọn ọmọ vice bẹ́ẹ̀ ló support Tinubu. Ó ní bàtà bá ṣẹ̀rí tẹ́ bá mú Jacobiyan tẹ́ fi ṣe tẹ́ ní kó wá lead àwọn tí wọ́n tẹ́ èpè náà gbé wa ṣẹ́ lójoojúmọ́. Àwọn group wọn pọ̀, mo mọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tí èèyàn bá tẹ́ ẹ bá fẹ́ kájọ parí ìjọba Tinubu yìí, ẹni tó bá ṣe òṣì, èmi máa dúró tì yín o. Èmi ò bẹ̀rẹ̀ appointment lọ́wọ́ bọ́tà tó bá ti ṣiṣẹ́, tẹ́ ẹ bá fi wọ́n sí nǹkan tó yẹ kẹ́ fi wọ́n sí, mi ò ní gbà, mi ò ní gbà. Bàbá Tinubu, ẹ̀ mọ̀ ìpè táwọn àgbà ni.
Ẹgbẹ́nu òṣìṣẹ́ ọ̀hún, ó ní òní gbà. Kí ló fẹ́ ṣe? Kìwọ́ tó yẹ pé Tinubu fún ara ẹ̀ gan ò mọ̀ ẹ́. Torí ẹ̀ la ṣe ń sọ fún ẹ pé gbogbo àwọn MC Olúọmọ tẹ́ ń tẹ̀lé, wọ́n fi yín rúgbó ni wà wọ́n bèlè káàbà. Ṣé wọ́n gbowó fún MC ni? Ah, ṣé wọ́n gbí gbogbo ẹnu mo fi sọ? Wọ́n ṣáà ti sanwó, wọ́n ní wọ́n fún yín ní 90,000. Ṣé yẹn ò tó yín ni? Wọ́n ṣáà ní wọ́n gbé 5 million kan fún yín gbà kan. Wọ́n ti sanwó iṣẹ́ fún yín náà. Torí ẹ̀ láyé ń sọ fẹ́yẹn ni pé ẹ lọ́pọlọ. Ẹ máa ń torí nǹkan tẹ fẹ́ jẹ nísinsìnyí, ẹ bá nǹkan tẹ fẹ́ jẹ lọ́jọ́ iwájú jẹ́. Kó yẹ inú ẹ wò ó sì ó ti tààrùn ẹ. Ọlọ́run tún wá mú ẹ, wọn ò tún wá sanwó òun ẹ tó tà. Kó o dẹ̀ lè tà wá mọ̀ràn kì í wọ́n ara ẹ ló máa dá tà. À ń gbọ́ ẹ.
Ẹ̀yin ò mọ ìpè táwọn àgbà tó wá di lẹ́nu tó máa ń sọ̀tà àwọn kan tó máa ń ṣe kọ̀kọ̀. Ẹ má fi gbogbo ọmọ tó ṣiṣẹ́ yẹn sílẹ̀. Ẹ fi àwọn ẹbí fẹ́ gbogbo ẹ̀yin nígbà pátápátá tí màá kúrú màá bá ìjọba ìpè yàtọ̀ tó máa gbà ní èpè èpè lálá mi nígbà mi ò ní gbà tó láwọn tó ń gbé yín ṣépè lójoojúmọ́, àwọn ẹ̀rọ máa sì tábà tí wọ́n mọ̀ pé pè yẹn ni ó máa bẹ́tà ká máa fún yín lépè lọ. Ó máa wà ókè. Èmi máa fún yín lépè, máa dúró tì yín léje èpè ní ẹni tábà ló máa kú máa kú, ẹni máa yè máa yè. Ẹ ní nídìí ká máa gbé àwọn èèyàn kẹ́ ẹ máa fi ìyà jẹ àwọn tó ń ṣiṣẹ́. Kẹ́ bá lọ gbé àwọn kan, kí ló ṣe àwọn tẹ́lẹ̀ ìṣẹ̀? Kí ló ṣe? Ó kè bá ṣe máa lajú náà táwọn tó ṣiṣẹ́ tí wọ́n ò ní rí appointment.
Gbẹ́nu òṣì ẹ sọ̀hún.
Iṣẹ́ kí làwọn Ẹniọlá Badmus ṣe? Òun la ṣe ń sọ fún ẹ̀yin tẹ́ ń sáré tẹ̀ láwọn múgù yìí, kàwá ti mọ̀ pé ẹ̀gbọ́n ni, torí tó bá jẹ́ pé ẹ̀gbọ́n ni, kólóṣèlú òkè recognize ẹni tó bá ń pariwo. Ẹ mọ̀ pé ẹni tó bá ń pariwo, kólóṣèlú máa ń káwọn kún ẹni tẹ́bí ń pa ni. Irú ẹ̀ ní irú àwọn òun ọ̀kan lọ́mọ. Kí lọ̀kan lọ́mọ ò sọ sí MC tó sí tó? Kí lẹ MC ò, kí ni ọ̀kan lọ́mọ ò sọ nípa MC Olúọmọ tó? Kí lọ̀kan lọ́mọ ò sọ nípa Tinubu tó? Kí lọ̀kan lọ́mọ ò sọ nípa Sanwó-Olú tó? Wọ́n ti rí ìdí ẹ̀, wọ́n ti rí páláriwo ni, ebi ló ń pa á. Wọ́n wá pè é, wọ́n tọwọ́ bọ gúgúrú, wọ́n bu gúgúrú díẹ̀ sí lọ́wọ́, bí àgbàdo díẹ̀ ni wọ́n bù sí lọ́wọ́, ó ṣàjẹ́ cha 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 cha, òkó gbàgbé ibi tó ń pa. At that moment, òkó sáré ń ṣìṣe, ó sọ àwọn ọ̀rọ̀ tí ò jẹ́ kó sọ jáde, nǹkan tí ó lẹ́ evidence ẹ̀, ó ń sọ káàkiri just in the name of working for the politicians. Nísìnyìí ẹ ti wá ṣe kà àwọn olóṣèlú ti wá use and dump yín sìnyìí. Kí lóye tó wá ń pariwo fáwa? Tó bá mọ̀ pé ó lágbára, pé ológun oníléyìn méje ni ẹ́, tó bá rí bẹ́ẹ̀, then má wàá sórí social media wò wá máa wá attention. Tí ẹ dúró náà, ṣé ò ní tìjú ni? Ah, kọba ńlá yóò ní tìjú o, mo fi Ọlọ́run búra fún yín, kò ní tìjú. Tó bá yẹ kó ní tìjú ni, ó jẹ́ kó mọ̀ pé àwa tóun ti bú sẹ́yìn nítorí àwọn olóṣèlú yìí, kó jẹ́ kó mọ̀ pé a máa rí nàá, ó jẹ́ kó mọ̀ pé a máa rí. Ah, kéèyàn wá kó má ní tìjú bá yé kèmí ò kí ń láìkí irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Kéèyàn wà kó má ní tìjú. Ẹ kéyín sókè, olòṣì.
Ọmọ yẹn dàbí complaining látàrọ. Wọ́n rí àwọn tó máa fún olówó lẹ̀, wọ́n gbowó náà. Wọ́n ní àwọn tó máa fún ní nǹkan wọn gbọ́ àkàn. Wọ́n bá tẹ̀lé APC, wọ́n tẹ̀lé bàbá Bọ́lá Tinubu. Ẹ̀yin kan wá, ẹ wá list kò ní dá fún list tẹ̀ ṣe. Èmi tún sọ kò ní dá fún list. Ẹ jẹ́ ká sọ tọrọ síbi tọrọ gbé wa. Kí ló dé tẹ́ pé àwọn tó ń ṣiṣẹ́ wọn ò ní jèrè, àwọn tí ò ṣiṣẹ́ lọ́wọ́ fún ní list, ẹ máa fún orúkọ sínú kiri? Kí ni àwọn ènìyàn ṣe? Àwọn tẹ́ ẹ kó orúkọ wọn káàkiri, kí ló ṣe ní media yìí? Mo fọlá búra, tí bá tiẹ̀ rí àwọn kọ̀ọ̀kan ní bóyá àwọn yẹn sún òkè, tí bá láwọn tá a rí àwọn bíi Akíndélé, tá a rí àwọn Sunday Adéníran, tá a rí àwọn APC kan ṣiṣẹ́, tá a rí àwọn tó tẹ̀ rí ọmọ mi kan, Àlàbí Ọpẹ́yẹmí, mo rí èlé mi, àwọn ọmọ mi làwọn méjèèjì yẹn. Àwọn ò jẹ́ gbìn àbínú sọ̀rọ̀ ẹ̀ tó wọ́n deserve. Ẹ lọ bá àwọn èèyàn ṣe celebrate wọn lórí social media. Ẹ lọ wo abẹ́ media yẹn, ẹ lọ wo bí àwọn èèyàn ṣe ń gbé Liberty ṣe ìpè bẹ́ẹ̀. Ẹ lọ wo ní péjì Liberty níbi tó ti gbé ọkọ̀ ní media. Ẹ lọ wo bí àwọn APC ṣe ń gbé ṣépè bẹ́ẹ̀. Ṣé ní Liberty deserve it? Liberty deserve it? Wọ́n ò sọ Yorùbá tèmi bá Liberty jà, bí bá jà gidi gan, ojoojúmọ́ mo bá jà. Torí
Kóòṣì ara àìlọ́pọlọ àwọn ará bíi nìyẹn. Òun kò ń báyàn jà nítorí èèyàn, torí pé òun wá tẹ̀sọ́ yìí. Ṣe bá máa ń sọ fẹ́ èèyàn wa, a máa ń sọ fún yín pàwọn olùpàwọn tí wọ́n ń tọ́ pera wọn ní political bloggers yìí, ebi ló ń pa wọ́n. Ebi I never chop ló ń worry wọn. Tí ó bá kí n ṣe pé ebi ló ń pa, ṣé kò níṣẹ́ tó ń ṣe ni? Torí ẹni tó bá níṣẹ́ tó ń ṣe, èmi tí mò ń sọ̀rọ̀ sí, mo níṣẹ́ tí mò ń ṣe tó ń pawó tí mo fi ń survive. Mi lè sọ pé ìdí ká máa sọ̀rọ̀ lórí sórí afẹ́fẹ́ yìí, èèyàn wo ló tẹ̀ ń fẹ́yàn lówó mọ́bi táyé dé sí? Tí èèyàn ti fún mi lówó ń sìn nínú Yorùbá Nation yìí, wàláì, á ti wọ 1 year 7 months. Àti two thousand and late 2021 ni mo ti réyàn fún mi lówó. Throughout last year, kò sẹ́ni tó lè jáde pé òun fún mi lówó, lẹ́yìn àwọn ìyá wa kọ̀ọ̀kan tó jẹ́ pé kọ́ lè sọ pé Mass B gba 5,000 fi ra data. Mass B àníkún ni. Kò ṣe pé mò ń dúró pé kéèyàn kan fún mi kí n tó jẹun. Ìlú tí mo wà mí sí Nàìjíríà, kìlú tí mo wà yìí, a month, mo mọ iye tí mo san lówó lé. I got a lot of bills to pay. Kí wá ní mò ń dúró de ẹ kéèyàn kan fún mi lówó kí n tó sanwó lé? Ṣẹ́ni yẹn ló bá mi gba lé ni? Kẹ́nìkan fún mi lówó kí n tó jẹun, kéèyàn kan fún mi lówó kí n tó sanwó school àwọn ọmọ mi, that is crazy. Kí n máa dúró de èèyàn kan, kí èèyàn kan fún mi lówó, kí ṣó mọ iye tí mò ń san lówó lé mi báyìí ẹ́?
Ṣó mọ iye tí mò ń san bills? Tó bá jẹ́ ti Yorùbá Nation, tó bá jẹ́ Yorùbá Nation ni mo jókòó títí mi níṣẹ́ ni káyé àti sú ọ̀tá mi, máa ti wà frustrated. Bẹ́ẹ̀ ni, téèyàn bá fún mi, màá gbà, plus ni, kò ń ṣe minus. Kí wá ní mo ẹ kí wá ní òkè o, torí owó ni mo ṣe ń tẹ̀lé Yorùbá Nation, ká wá gba Yorùbá Nation tó ń sìn, kí wá ní mò ń jà kọ́ fún mi ní political office. Èmi ò ṣe torí anything, mo fi Ọlọ́run búra fún yín, mò ń ṣe nítorí pé kílẹ̀ Yorùbá lè dá ni. Èmi ń ṣe tèmi nítorí pé kí ìran Yorùbá lè bọ́ lóko ẹrú. Tó bá máa sọ̀tàn lẹ Yorùbá, kọ́ lè sọ pé ah, kí àwọn ọmọ mi, ọmọ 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 mi kọ́ jáde, kọ́ sọ pé àwọn fẹ́ lọ fún governor tàbá àwọn fẹ́ ní company kan, kọ́ ní à kí ló kọ bàbá ẹ̀? Kó ní ọmọ Williams lòun, ọmọ Ògúnbíyì. Kọ́ ní Ògúnbíyì yẹn popular, but kí ló kọ tọ́wọ́n àbẹ́rẹ́ sí? Kó ní mass burial for our leaders, mass beat, ah, ọmọ mass b, ah, ó mọ̀, people will be happy, inú àwọn èèyàn máa dùn. Nǹkan táwa fẹ́ nìyẹn, kọ́mọ Yorùbá bọ́ lóko ẹrú. Gbogbo ọmọ Yorùbá ní kò ṣàwá kan o. Everybody ká kúrò nínú abject poverty, ká kúrò nínú abject poverty, káwọn politician yé fi poverty control wa mọ́. A dẹ̀ ń sọ fẹ́yìn nuisance yìí, ẹ̀ ń torí gúgúrú tó máa bù sí yín lọ́wọ́, ẹ̀ ń ba ọjọ́ ọ̀la millions of ọmọ Yorùbá jẹ́. Ṣó lórí burúkú ni yín ni? Ṣé ẹ̀ lápá ẹ̀ lẹ́sẹ̀ ni? Ṣé ẹ̀ lè ṣiṣẹ́ ni? Ah ah. Ṣé tí Nàìjíríà bá dáa ni, ṣé wọ ọba ńlá, ọba bíntín Elizabeth Adé Buhari náà, Adé Tinubu, ṣé tìlú ìbá dáa, ṣé wàá máa wojú olóṣèlú kó tó jẹun ni? A dẹ̀ ń sọ fẹ̀yìn ara bí, but ẹ̀ ń constitute nuisance, ẹ̀ ń ṣe bí olórí burúkú. A dẹ̀ sọ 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 sọ, àwí wí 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 wí, á dàbí pé bóyá a ní kádàbí pé à ń ṣe lára yín, à ṣe lára. Ṣèbóhun ló ṣẹlẹ̀ nísìnyí tí wọ́n náà fẹnu ara ẹ sọ. Kò sẹ́sẹ̀ni tó tọ́ ọ́ bọ̀ ẹ̀ lẹ́nu kí wọ́n lọ tó máa sọ tó ń sọ yìí. Ìwọ fún ààrẹ ti wá rí pé o ti wá mọ ẹ̀bà ló ń jẹ àjẹsùn báyìí. Èmi máa advice ẹ kí wà táwọn sọ ń gbé yín ohun tó wà lókè ṣètò aṣọ gbẹ. Máa advice ẹ, Yorùbá ní gbogbo wa, kò tí ì late jù láti darapọ̀ mọ́ Yorùbá Nation. O ò nídà tí máa threat anybody, kò nídà tí sọ pé o fẹ́ pa àwọn kan, o nídìí ẹ̀. Yorùbá kan náà ní gbogbo wa. Ẹ jẹ́ ká jọ kọ́ ọmọ olùbọ́, ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀ ká gba Yorùbá Nation, káyé dẹ̀ dẹrùn fún gbogbo wa. Gbóhùn sókè, olòṣì.
Wọ́n sọ ti kòkó òun ẹ̀. Ẹ wá rò pé àwọn èèyàn ya wèrè níṣẹ́, àwọn èèyàn ya wèrè. We have freedom of association, we have freedom of everything. Ẹ máa romance nígbà tó tẹ̀sí kẹ́ pé gómìnà Lagos State ti ń pe ọmọ ọmọ tó ń pè ní omi ẹ̀, òun àti Macaroni, tí gómìnà Lagos State ti invite wọn fún dinner, tó ti invite wọn, tó fi àwọn ọmọ kéékèèké ẹwọ́n ọmọ Àlàbí Ọpẹ́yẹmí, ọmọ yẹn, àwọn náà lọ ṣe Defend Lagos. Àwọn Defend Lagos yẹn, mo rò pé gbogbo àwọn tó lọ ṣe Defend Lagos yẹn, ó yẹ kí wọ́n ti ní appointment. Àwọn tó ṣe defend, wọ́n máa jẹ́ pé àwọn ọmọ.
Ẹ máa gbọ́ o, kọ́ máa fúnyàn l'appointment tó pé yàn defend Lagos. Ṣé obìnrin yìí normal ṣá? Ah, ó ṣe normal thing as a citizen. Nǹkan tá à ń sọ nìyẹn pé foundation ìlú yìí ò dáa. Tó yẹ láyé sọ pé a ní láti wo foundation ìlú yìí ká tún kọ́. Kò dẹ̀ ń sórí president ni a ti máa bẹ̀rẹ̀, bí kò ṣe pé ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí òmìnira, kí ilẹ̀ Yorùbá dá dúró gédégbé, kó dá dúró, as in kí ilẹ̀ Yorùbá dá wà, ká wà gẹ́gẹ́ bí ilẹ̀ olómìnira ilẹ̀ Yorùbá. Ẹ máa wá rí i pé ilẹ̀ Yorùbá wà dẹ̀rù jẹ̀jẹ̀. Gbogbo nǹkan tó wá ń dùn ẹ̀yin lójú yìí, appointment kíníkan kíníkan, torí pé ẹ̀yin gan fún ara yín ti mọ̀ wípé corruption position ni. Torí tí ó bá ń ṣe bẹ́ẹ̀, kéèyàn fẹ́ parẹ́ nítorí appointment. Ẹ lọ sí developed countries, kò sẹ́ni tó máa ń fẹ́ ṣe governor ṣe tó mọ̀ pé àwọn ò lè rówó jí.
Ok, ṣé ẹni tó jẹ governor tó kówó jẹ ọ sí North Korea, ọ sí Korea, lọ sí àwọn advanced country tó yẹ pé tó bá kówó jẹ níbẹ̀, kọ́ máa ní kọ́ bọ́ ọgbà awọ ara ẹ̀ láàyè, kọ́ skin ẹ̀ life. A lot of things ló máa ń ṣe báwọn corrupt leader tó máa ní kọ́ gbẹ̀mí ẹnu wọn instantly torí corruption. Corruption yẹn lẹ́yìn wá fi ń ṣayọ̀ kọ́ fún èèyàn ní appointment torí pé ó ṣiṣẹ́ fún wọn ní campaign. Tó bá fún appointment, ṣé ó máa handle appointment yẹn dáadáa? Ọ́fíìsì tó bá fi sí yẹn, ṣé ó mọ̀ nípa ẹ̀? Kọ́ compensate ẹ̀ pẹ̀lú appointment. Kẹ́ imagine, ṣé obìnrin yìí lọ sí school ṣá? Ah, ó mà ṣe o. These people are disgrace to Yorùbá land, honestly speaking. Ìtìjú lárábìnrin yìí jẹ́ fúnlẹ̀ Yorùbá. Gbóhùn sókè, olòṣì.
Tí wọ́n lọ da Lẹ́kì yẹn rú, tó àwọn yẹn bá jókòó pẹ̀lú yẹn ti fún ọ l'appointment. Àwọn ọmọ tó lọ da Lẹ́kì yẹn rú, tó àwọn yẹn bá jókòó pẹ̀lú yẹn ti fún ọ l'appointment. Àwọn ọmọ tó ṣe defend Lagos, àwọn ọmọ yẹn kàn lọ lójoojúmọ́ ni fún ọ l'appointment. Àtàkì ẹ̀kọ́ èwo tiẹ̀ lò ṣìkan? Kí ló fò ṣìkan pàápàá? Kí ló fa nonsense? Ìjọ wọn fẹ́ jókòó lẹ́yìn táwọn máa jókòó tó ẹgbẹ́ tó ṣiṣẹ́ wọn ní jèrè. Àwọn tí ò ṣiṣẹ́ lọ́wọ́ máa wò ní wá. Ẹ wá gbé list àwọn ọmọ kan sọ pé list yẹn kọ̀dínà kìíní kọ̀dínà. Ṣé ta ló kọ list yẹn náà? Ẹ tẹ̀ ń provoke àwọn èèyàn gan. Mo wá ń wo list yẹn, mi ò tiẹ̀ kọ́. Mo wá ń wo list yẹn, mo rí pé ẹ wá lọ kó àwọn ọmọ tó jẹ́ pé òbí náà support, àwọn ọmọ tó jẹ́ òbí náà support títí di week di ìjẹta, gbogbo àwọn òbí náà support. Ẹ kó wọn jọ sínú committee. Ẹ wá ní ká máa rẹ́ni ká máa pàtẹ́wọ́ fún yín. Ẹ wá ní ká máa pàtẹ́wọ́ fún yín.
Ibi tó belong sí nìyẹn.
Ẹ máa pè tó wà lẹ̀.
Ibi tó belong sí nìyẹn.
Ẹni máa gbé lómi rẹ nu yín, máa ṣépè fún ẹni ẹlòmíì nu yín. Eléyìí méje wà láyé tó bá láwọn oníjèrè APC, oníjèrè.
Olórí burúkú ni.
Ẹni tó bá ní àwọn oníjèrè APC, ó máa sùn.
Ṣé APC gan sì jèrè ra ẹ̀? Ọ̀ ṣí ọ má lọ wáṣẹ́ ṣe.
Ọmọ yìí kò Àbújá lọmọ yìí wà. Gbogbo ọmọ ẹ̀ máa lọ́mọ máa bọ̀ ní, gbogbo ọmọ ẹ̀ máa lọ́mọ máa bọ̀ ní. Wọ́n náà wọ́n àti owó wa sọ àti campaign fún Tinubu ni. Àwọn ọmọ tí VP, vice president Nàìjíríà ìtọ́kọ̀jọ, àwọn ọmọ tí ò ṣe kankan, àwọn ọmọ tó lójoojúmọ́ ni wọ́n ṣépè fún Tinubu. Àwọn ẹ̀dá wa kójọ sínú, ẹ wá lọ kó gba àwọn ọmọ tí ò bá aṣọ kankan, ẹ wá kó wọn sínú committee. Irú committee òṣìṣẹ́ lè ṣe yẹn? Irú committee wo lè ṣe? Ẹ lè ṣe àwọn ọmọ Àbújá o, àwọn ọmọ Àbújá kò ní dá fẹ́ni tí ò ní dá Fúlàní.
Ẹ̀wọ̀n ló máa land sí.
Ní ká má wọlé.
Kó lórí burúkú.
Ọlọ́wà kan láti náwó wa, ó bá 4 years orí Tinubu. Àwọn kan la náwó wa, wọ́n ti wá dé Nàìjíríà. Ayé àtijọ́ ni kẹ́yìn kan jókòó kẹlẹ́ ẹ̀yin fẹ́ máa jẹun Tinubu, kò ní dá fẹ́ni tí ò ní dá Fúlàní. Mi ní dúró, mi ní bá ń ṣe kékeré. Àwọn tó máa bu yín, àwọn máa gbé sínú ìjọba. Àwọn tó jẹ́ pé wọ́n ti forí gbèpè ẹ̀ ní àti wọn wà láyé lórí màá sọ̀rọ̀.
Wọ́n ti mọ̀ pé wò ní life ni, wọ́n mọ̀ pé bí ló ń pàwọ́ ṣó yẹ bẹ́ẹ̀. Ìdí tí wọ́n ṣe recognize ẹ nìyẹn. Wọ́n mọ̀ pọ̀ tí máa bu gúgúrú fún wọn kò jẹ kọ̀wé dà bí ọ̀rọ̀ àdé. Ok, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Ọ̀rọ̀ ọba ńlá Elizabeth, ó dàbí ọ̀rọ̀ ẹnìkan, ó dàbí ọ̀rọ̀ adìyẹ kan tí ẹnìkan mú, ó tu gbogbo ìyẹ́ ara adìyẹ yẹn, ó skin adìyẹ yẹn alive. Ẹdìyẹ yẹn, ó tú gbogbo feathers, ó tú everything délẹ̀, ẹ̀jẹ̀ wá ń kán lára ẹdìyẹ yẹn like bí i 5 meters, ká sọ pé bí i 5 meters ṣá, ẹ bí 5 meters, no, kò tó 5 meters, ká sọ pé bí i bí 200 feet, 200 feet. Ó wá tó àgbàdo láti bí 200 feet, ó kó tó àgbàdo yẹn dé ibi tó jókòó sí. Adìyẹ tẹ́jẹ̀ ń kán lára ẹ̀, kéèyàn tó dá ní wóró yẹn, ẹni yẹn tún jókòó báyìí. Adìyẹ yẹn dẹ̀ lọ síbi tí àgbàdo yẹn ti bẹ̀rẹ̀, ó dẹ̀ ń ṣán àgbàdo yẹn jẹ, ó ń ṣán jẹ, ó ń ṣán jẹ, ó ń ṣán jẹ, ó ń ṣán adìyẹ, ó ń ṣán àgbàdo yẹn jẹ títí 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 tó fi débi tẹ́ni tó da àgbàdo yẹn wà. Ṣe mọ̀ pé kẹranko lè ṣe kó má wùwà ẹranko? Kírúwà tí wọ ọkọ̀ bá bíntì tó wù nìyẹn tó bá mọ̀. Online ló wà sọ̀rọ̀.
Ẹ ló ní jẹ́ Tinubu sẹ́.
Ọ̀.
Ẹ rò pé ìṣeré ni.
Ṣé Ṣé Tinubu fún ara ẹ̀ gan tí jèrè ara ẹ̀ báyìí?
Ṣé ẹ̀kọ́ yìí sì ní ṣé wọ́n kọ́?
Ṣé Tinubu tí sì jèrè ara ẹ̀? Ṣó jèrè ara ẹ̀ ni wọ́n rù káàkiri? Àbí ṣé ò gbọ́ pé wọ́n tún Ti lọ pump ẹ̀ báyìí. Wọ́n yéé, wọ́n òkú tún ti lọ fún bàbá yín lẹ̀ against inauguration. Ṣẹrẹ́ yín APC yìí, kẹ máa ń fira yín ṣe ẹlẹ́yà gan, wàláì tàláì. Ah! Ṣèbí kan táwa ń sọ fún yín nìyẹn. Ó kò mọ̀ pé Tinubu ò ń ṣe Tinubu mọ̀, ọ̀n kọ̀ǹtú ẹ̀ ní nísìnyìí. Nǹkan ti to oríṣiríṣi bátìrì, oríṣi ẹ́ńjìn sí lára. Kò rí pé ó tún ti lọ gba ìtọ́jú báyìí. So nǹkan tó bá ní kó ṣe ló máa ṣe. So ẹ̀yin tẹ́ ń pariwo, tẹ́ ń gbó online yẹn, Tinubu ò tiẹ̀ mọ̀ tẹ́ bá exist. Wàláì, gbà bẹ́ẹ̀, kò sí nǹkan tó pè ju pé ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká jọ gba Yorùbá Nation lọ. Ó yá, online ló wà, sọ̀rọ̀ wèrè.
Bí àwọn kan ní ṣé wọn fáwọn náà lówó yìí? Á ṣe gbówó lọ́wọ́ wọn, á ṣe gbówó lọ́wọ́ wọn, á ṣe gbówó lọ́wọ́ wọn.
Ó kí wọ́n fún
Ẹ wá ṣe, ẹ wá ṣe wèrè. Àbí kí ló ní sùn ní kó má jì mọ́?
Yé.
Onídàá fẹ́ni tí ò ní dá Fúlàní.
Kí ló dé?
Ẹ wá gbé àwọn tó ṣiṣẹ́ ẹ.
Kó sì kò gbẹnu sọ̀hún, ẹlẹ́nu rírùn. Ah ah, ó ń sọ̀rọ̀, ó dẹ̀ ń rún débi báyìí. Ah ah, ó jẹ́rú ni. Ah, you chop locust beans, wetin happen? Kí ló dé? Kí ló dé tẹnu ẹ ń gbá bẹ́ẹ̀ yẹn? Wọ́n ṣépè fún ẹni kí tó jẹ́ kó mójútó ẹnu ẹ tó ń gbá bí irú kó ló fẹ́ pa àwọn kan tó wọ́n fún ẹ ní appointment. A ti sọ, a ti sọ, a ti ní jàǹdùkú ní gbogbo yín, ẹranko ní yín gbogbo yín yìí. Ẹ ṣe ríwo obìnrin yìí, ẹ tó bá fẹ́ ràn lọ́wọ́ dáadáa, kí wọ́n gbé lọ sí Yaba Left tàbí kí wọ́n gbé lọ sáàrò, kí wọ́n lọ wò kó sanitize ẹ̀. Sọ̀rọ̀ jàre, online ló wà.
Ẹ fọwọ́ rò, ẹ bá mi ṣí àfijọ́ ìfọ́jọ́ àwọn tí ò tó ń dá ikú dídí. Gbogbo wa náà kọ àyà wèrè náà, àwọn wà lórí social media. Ẹ lọ́wọ́ àwọn tó máa bẹ̀rẹ̀ sí pariwo. Ẹ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n sọ́kà pé fún Tinubu lórí social media, ìpè búkú lẹ́nu gbà. Ẹ lọ́wọ́ ọmọ kéékèèké, àwọn ọmọ yẹn wọ́n gba ìpè ní.
Ìwọ náà tiẹ̀ mọ̀ pẹ́ni tẹ́ ń campaign fún ẹni èpè ní, kó dẹ̀ tún mú rí mọ nǹkan tó máa jẹ, kò jẹ́ kó gbọ́n. Kẹgbọ́ statement tó sọ ńbẹ̀ yẹn o. Ó ní kó lọ wo gbogbo àwọn tó ń campaign fún Tinubu, èpè làwọn èèyàn ń gbé wọn ṣẹ́. Ìwọ ò ṣe wá jáwọ́ ń bẹ̀? Ṣùgbọ́n nítorí wípé nǹkan tó fẹ́ jẹ kò jẹ́ kó gbọ́n, Ọlọ́run wá mú ẹ, wọ́n disappoint ẹ. Ọ́ọ́bì ẹ máa bá wa comment, kẹ máa rate ọ̀kọ̀rọ̀ tọmọ òpònú ìsọ yìí.
Ẹ wá torí pé àwọn kan wọ́n mọ àwọn kan yìí, ẹ wá kó gbogbo ọmọ vice tó yẹ pé gbogbo ọmọ vice president Nàìjíríà, gbogbo ọmọ Ọ̀ṣínbàjò pátá, kò sí ìjọ support Tinubu. Tàgbàlagbà ní wọn báyìí pé ló ń gbé wa ṣẹ́. Mo mọ̀ wọn lórí platform wọn ní wọn kí mi mọ́, wọn ò dẹ́rù platform ní comment tó kọ́ tó máa ti máa ń pè ní mọ́mí mọ́mí tí máa ṣe dáadáa fún gbogbo owó support Tinubu. Gbogbo wọn
Tó máa ń ṣe dáadáa fún tó ta pàǹdà fún
LP ní gbogbo wọn.
LP.
LP ní. LP ní gbogbo wọn. Ẹ wá kó àwọn ọmọ LP, ẹ wá fi ẹ fi pọ̀ mẹ́ta wa. Tó bó ṣe máa ṣe nìyẹn. Tẹ́ ó jẹ́ pé wọn àwọn ẹlẹ́wọ̀n máa kó sàpọ̀ìmẹ́ntì wọn láì ẹni máa kú tí ò ní jí ló pọ̀ láàrin.
Ẹ sọ apààyàn ni ẹ.
Ìjọba yìí mi ìbá yín ṣeré kékeré o.
Apààyàn ni ẹ.
Ní Tinubu yìí, tí n bá bá yín ṣe ọdún 8 Tinubu ààrẹ Buhari tí ò work, tí Tinubu yìí, ẹni tó bá tí àyè ẹ̀ tó bá sùn tó bá jí kẹlẹ́ nìkan, ẹ máa kú lẹ́yọ̀ kọ̀ọ̀kan ẹ bá
Apààyàn ni ẹ, olòṣì.
Ẹ̀yin lẹ́yìn fẹ́ jẹun, ẹ̀yin kọ́ lẹ́mọ̀ kiri.
Fẹnu dáràn.
Wọ́n búlì wá, búlì wá, búlì wá, wọ́n búlì wá society.
Fẹnu pààyàn.
Wọ́n rò pé a máa dúró àdúró, à ń tẹ̀lé wọn kiri ni. Ẹ mọ iye tó ti ká mọ́lé tó ti lù tó ti ṣeré ṣe ní wa ni. Àwọn tó máa ń ṣe, ẹ wá lọ gba àwọn list olórí burúkú ọ̀ṣẹ́ gbogbo list ẹ̀ ṣe yẹn. Ẹ̀yin tẹ́ ṣe tó tẹ́ fẹ́ ṣe program yẹn, tẹ́ bá fẹ́ kí nǹkan mi ṣe yẹn, list yẹn, ẹ jọ list yẹn, list yẹn ò ṣe list àwọn wọn láì kó jẹ́.
Ẹgbẹ́nu òṣìṣẹ́ ọ̀hún, ẹwọ ẹ̀yìn èèyàn wa, ṣe rí àní rí jù báyìí lọ torí pé ó gùn, ó ṣe wèrè tó pọ̀ gidi gan ni. Ṣùgbọ́n ẹ kẹ má jẹ́ kó gba time wa. Kí ni ó fà á tí mo fi play fídíò yìí ní gangan gan? Nǹkan tó fà á ni wípé à ń sọ fáwọn èèyàn wa wípé kò sọ́nà ní ibi tí wọ́n ń lọ yẹn. Kí Tinubu di president kọ́ ni solution.
Bí kò ṣe wípé kí ilẹ̀ Yorùbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kẹ́ wo bó ṣe ń pariwo tó ń lérí ikú sáwọn èèyàn nítorí pé kí wọ́n ṣáà lè pín owó kan kó rí nǹkan jẹ. Ṣé tílẹ̀ Yorùbá bá da, ṣó dìgbà tó bá dúró déèyàn kí ó tó rí nǹkan jẹ ni? Ṣé tìlú bá da, tí everything ṣiṣẹ́ perfectly, tí gbogbo ẹ̀ ṣiṣẹ́ bí US, bí Canada, bí Germany, bí Australia, bí Singapore, ṣó need láti máa wojú politician kan ni? Owó ẹni wàá tún máa ná tó máa fi campaign pé ẹ jẹ́ kẹ́ni débẹ̀, èèyàn tó dáa ni. Ṣùgbọ́n ìgbà tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ yín gan, ẹ kàn abuse social media ni. Wàláì, ìwé eléyìí sìn, ó ń abuse social media ni. Òun kò lé ipò máa pa àwọn èèyàn tó bá fún ẹ l'appointment, tó bá máa pín owó kún ẹ pẹ̀lú àdúrú wàhálà tó ṣe. Kó o mọ̀ pé tó bá ń ṣiṣẹ́ òkè ń pariwo ni. Yes, ẹni tó bá ti ń pariwo, àwọn tó bá jọ́jọ́ gbọ̀n, ọ máa ń rí wọn bí ẹni tébi ń pa. So nísìnyí báyìí, wọ́n bá ń pé wọ́n rí ẹbẹ ẹni tébi ń pa náà lọ fi burúburú lé ẹ lọ́wọ́ ni wọ́n fi ń fún yín ní change tó ń fún yín gbà yẹn. Kẹgbà 90,000 kan, àdúgbò yín pé 5 million kan. Ìyẹn náà ti tó, ìyẹn náà ti tó fún iṣẹ́ tó ṣe. Kó wá farabalẹ̀ jẹ̀yà, kó wá farabalẹ̀ jẹ̀yà ọdún 4 tọ́lọ́run bá ló máa rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ wá campaign against Yorùbá Nation, tẹ ní sẹ̀ ká complete pé ká continue Nàìjíríà, bógo ti ń jẹ́ tọ́lọ́run. Tó bá jẹ́ pé kò tí ìyá ta máa gbà o, kèmí mọ̀ pé ó ti yá tí ò dẹ̀ ní pẹ́ mọ́ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n wọn bá gbà tó bá máa kù tá máa fi gbà yẹn, gbogbo yín kí inú ìyà inú nira lẹ ti máa lù lágbára Ọlọ́run. Kọ̀pọ̀lọpọ̀ yín gan pẹ̀lú ògo Ọlọ́run kẹ́ máa gbénu lé, máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ń tà ní. Ẹ̀yin olórí burúkú èèyàn jatijàti yìí, kẹ́ torí nǹkan tẹ̀yin fẹ́ jẹ, kẹ́ ta gbogbo ọmọ Yorùbá sóko ẹrú. Ṣáwọn la ba ayé yín jẹ́, la kó bá yín kẹ́ má níṣẹ́ tí ẹ̀ ń ṣe ni. Tí pàǹdà tó ń ta ò bá gbé ẹ̀, kò dẹ̀ lọ wáṣẹ́ ṣe, ó ṣáà lọ́wọ́ lẹ́sẹ̀, kó wá ń threaten ẹni tọ́lọ́run dá tó fẹ̀mí sí lẹ́nu, èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀, ọmọ Yorùbá bíi tiẹ̀, ọmọ ìyá ẹ̀, òun threaten ẹ pé tó bá sùn kò ní jí. Kí la gbé, kí la jù? Ṣèbá sọ gbogbo yín pé kẹ́ wá support Yorùbá Nation, ẹ̀ dáhùn. Yorùbá Nation nìkan ni the only solution ta ní. Ṣé ojú yín ti wá já báyìí? Ṣẹ́yìn náà ti wá rí nísìn pé àwọn ta ní ò ṣe politician, slave master ni wọ́n. They are slave masters. A níbi jù báyìí lọ. Ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ ṣé, mo dúpẹ́ gan ni tí ẹ farabalẹ̀ bá wa gbọ́ ètò tèmi. Kẹ́ bá wa pín káàkiri kó lọ, kẹ́ bá wa pín kó kan àwọn àkà wọn tí ẹ mọ̀ pé wọ́n jọmọ Yorùbá àtàtà. Kódà gan àwọn tó bá ń ṣọmọ Yorùbá àtàtà, kẹ́ bá wa pín fún wọn. Ẹ jọ̀ọ́, tó yọ lọ́hùn, kẹ́ má kọ̀ wo fídíò yìí lásán, ẹ bá wa wò ó, kẹ́ comment, kẹ́ like. Ẹ̀yin tó bá ti subscribe, kẹ́ bá wa subscribe, kẹ́ bá wa pín kó lọ káàkiri. Torí pé kí ni? Torí pé a ní láti máa ṣí àwọn èèyàn wa létí moral lesson tó wà, because program yìí ní ìkọ́yàn lọ́gbọ́n tó pọ̀. Kò sí program tá a máa ṣe náà tí ò kọ́yàn lọ́gbọ́n, ṣùgbọ́n tèmi ó kọ́yàn lọ́gbọ́n gidi gan pé not all that glitters are gold. Kò ń ṣe gbogbo tó ń dán ni wúrà. Tí wàá sóyìnbó yẹn dáadáa, kí ẹ bá mi gbà bẹ́ẹ̀. Èèbó kì í ṣèdè bàbá mi. Kọ́mọ Yorùbá pọ́nbélé ni mí, kèmí ọmọ Ògún bí yìí. So not all that glitters are gold. Kò ń ṣe gbogbo tó bá ń dán ni wúrà. Nígbà míì, òkèlè gbígbẹ máa ń sàn ju ọ̀rá àgbò lọ ńgbà míì. Ǹgbà míì wà, ó dáa kéèyàn mu gàrí kó má bàa mu gàrí ọjọ́ iwájú. Time tẹ ní nígbà tó fẹ́ ṣe election tó yẹ kẹ́ fi fi panú, kẹ́ rọ́jú, kẹ́ má dúndùn pẹ̀lú gbowó kankan lọ́wọ́ politician kankan, kẹ́ dẹ̀ dúró tán pẹ̀lú Yorùbá Nation, kẹ́ dẹ̀ máa campaign. Bóyá wọn bá ti pè wá sí round table báyìí pé ká máa bá tiwa lọ.
Irú ebi tó wá ń pa ẹ́ tó fi ń ìyẹn wọ ajá Buhari, bóyá ò bá máa pariwo tó ń pa báyìí nísìn, because tẹ́ bá wo ariwo tájà Buhari yìí ń pa nísìn ni pé wẹ̀rẹ̀ wọ́n sideline òun, páwọn táwọn ṣiṣẹ́ wọn recognize àwọn, wọn fún àwọn appointment, wọn ṣe gbá. Òun ni president àwọn APC blogger gẹ́tò ń sọ̀rọ̀ yìí. Káwọn blogger tó kóra àwọn jọ́lẹ́jọ́ mẹ́ta ìtọ́nà àwọn aṣíwájú bloggers, òun ni president wọn. Ó ń sọ̀rọ̀ on behalf of gbogbo wọn ni. Nísìnyí báyìí, kẹ̀yìn amukumẹ́kọ tẹ torí APC tẹ kúrò ní Yorùbá Nation sí, bó lẹ wá fẹ́ fojú sí? Tẹ torí owó tẹ kúrò ní Yorùbá Nation, ibi tí ẹ ti ń gba yìí, kẹ kúrò ńbẹ̀, òkè wá lọ bọ́ síbi ẹ̀tẹ́. Débi pé ọ̀pọ̀lọpọ̀ yín ló ń change orúkọ channel tẹ fi ń sọ̀rọ̀ nígbà tí tìjọ́ jẹ́ gbádùn. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Eléyìí máa kọ́ gbogbo ẹ̀yin ọ̀dọ́ yòókù lọ́gbọ́n wípé kò ń ṣe gbogbo nǹkan tó bá ń dán ní wúrà. Ìgbà míì wà, tọ́rọ́ kọ́bọ̀ ó sàn ju ọ̀rá àgbò lọ́ngbà míì. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Williams Olúwatósìn, aka Mass Burial for all our leaders, aka Alógún Màṣẹ́kà Ṣọ̀gbọ́n apàbàtà apàjọwọ́jọwọ́ etí ẹ̀. Fẹ́yìn tẹ́ bá ní any information tẹ́ fẹ́ fún wa, bóyá nǹkan ṣẹlẹ̀ bí kan tẹ́ fẹ́ ká pariwo, ká ké gbàjarè, tàbí tẹ́ fẹ́ gbé polówó ọjà fún wa, advert, bóyá fẹ́ jẹ́ ká bá yín polówó anything, kẹ́ pè wá sórí 08176034216. Lẹ́ẹ̀kan sí, 08176034216. Odùduwà á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ tẹ́ bá mi pín. Lágbára Ọlọ́run, nǹkan rí la máa bára wa ṣe o. Kínú wa tó ń dùn kò ní bàjẹ́. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa wípé a kú ojúlọ́nà òmìnira ilẹ̀ Yorùbá. Odùduwà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé, a dúpẹ́.